Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Tàbá ní ká wo dídùn ní fàwọ́ra dégúndégún, tàbá ní ká fi bínú pẹ̀fọn bó ṣe jẹ wá, ẹ̀fọn lè fò ká nara wa ìyọ̀nà méjì méjì o. Bá fi bínú sọ kó sọjà ò lè bára ilé lórí. Kòtò ọ̀tá o, kòtò ọ̀tá o, ẹ má má wẹ̀ jù. Tàbá ní ká ro dídùn fàwọ́ra dégúndégún, tàbá ní ká fi bínú pẹ̀fọn bó ṣe jẹ. Tábà ní kárò bọ̀rọ̀ ṣe dùn á lè ṣàṣìṣe. Nínú àṣìṣe tá a bá tún ṣe ò lè fàyọnú. Ọlọ́run ló mọ ohun tó ṣe.
N táwọn kan máa ń sọ lélẹ̀, àní Ọlọ́run fún wa lówó káráyé gbé nínú pé ká wálé ayé, ẹni pé ká fẹ́yàwó, ká bímọ, ká kọ́lé, ká sì rí ọkọ̀ máa fi ṣẹ̀ṣẹ̀ rìn. Ṣùgbọ́n pọ̀ máa ń sọ pé táwọn bá kọ́lé, ilé táwọn ó gbé nìkan nìkan lòun ó yọ̀ǹda. A máa ń sọ pé kò dá, ẹ mọ̀ sọ báyìí. Wàhálà àwọn èèyàn ni nígbà téèyàn bá fò àfọwọ́ rẹ̀ sí, á tún máa fowó ra yàgò lọ́nà. Èèyàn á gbá òpònú lẹ́lòmíì, inú gbẹ́ ló yẹ kẹ́lòmíì ò máa gbé inú gbọ́. Mo ti mọ tí màá ṣe kíkẹ́ àti kàwé bá mú yàrá báyìí, màá kọ́ gbé fàjẹlẹ̀ ṣé bá mo fi bí
Òun tó lọ ń mú ní ọ̀sán ìṣá.
ẹ̀ sí omi kalẹ̀ ẹlẹ́ẹ̀pọ̀ lórí burúkú.
Wọn bàbá onílé ìkànnì.
Yàrá yàwó lówó rí.
Bàbá oníyè, bàbá ìwé tún ti wà ń lé báyìí.
Ọlọ́run ò jẹ́ wọ́n jí olúwa ẹ̀gbẹ́ lọ. Wọ́n sì gé.
Mo dẹ̀ fẹ́ lọ ra nǹkan, báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Níkẹ́!
Bó ṣe dáa tó.
Níkẹ́!
Máa.
Wá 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 wá.
Wọ́n ti ń wọ́ kíní kan wọ́. Inú ọkọ̀ mi ṣe jẹ́ inú ọgbà mi ṣe gáréèjì ọkọ̀.
Yes, ma.
Kò ṣiṣẹ́.
Ẹ wá bá mi get some
láti bí oṣù 8. Kí ló dé?
Bàbá oníyè olórí burúkú tó wà ní ohun ẹ̀yìn mò ń gbọ́ tọ̀tọ̀tọ̀ tó ń pariwo máwọn tenant kan bẹ́ẹ̀ bọ̀, mi fẹ́ díbẹ̀ torí nísìnyí wọ́n máa fẹ́ jọ́ dá mi dúró ni.
Mo mọ̀ pé wà á tòsí o. Kẹ́ ẹ máa gbọ́.
Báyà ní létí gbọ́ ọ̀hún wọ́n pariwo gbà.
Ẹ gbọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni. Ẹni wọ́n bá bí ìyá ẹ̀dá nù yín kó jáde. Onílé jẹ̀bi, ẹ̀yin lẹ́ lọ. Onílé jàre, ẹ̀yin lẹ́ lọ. Kò sí.
Ẹ rọra sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Wá àǹtí ẹ̀ ń kọ́?
Ọ wà ní sà.
Ó wà nílé.
Bẹ́ẹ̀ni sà.
Mo mọ̀ pé gbogbo ilẹ̀ máa máa gbọ́. Kó dìbò àgbọ̀ràn làṣẹ sọ létí ọmọ ẹ o. Ìwọ ìgbàlẹ́ lọ́wọ́ mi o. Níbo ni wọ́n ń lọ?
Wọ́n rán mi níṣẹ́ sà.
Lọ bí wọ́n rán ìwọ kọlùkù gbalé.
Yes, sir.
Ọ̀ ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ ni.
Yes, sir.
Ṣùgbọ́n kó dìbò àgbọ̀rọ̀ ńlá ṣe sọ létí ọmọ ẹ. Bẹ́ẹ̀ yẹn ṣe dáadáa sí mi. Gbogbo tẹ́ bá ṣe pátá ńlẹ̀ máa gbà. Ẹlòmíì ò dẹ̀ ní sanwó lé, kò sí tí ò ní morí wèrè olórí burúkú ó gbádìí yẹ kọjá. Tó fẹ́ bọrí ni àbò fẹ́ bọ fá, yóò pàjẹ́ ni. Ó fẹ́ pàjẹ́ ni. Ẹ ìjọ òun nìkan ló ní gbìnràn lọ. Kí ló ń fi gbìn ṣe? Ó fẹ́ pàjẹ́ náà ni. Ṣé bí jẹ́ bí wọ́n ti ń ṣe ọ̀sìn ìgbín? Tẹ́ ń kó gbìn wọlé, ẹ máa kó gbogbo ohun tí láńlọ́ọ̀dù ò jẹ lẹ́yìn ó máa jẹ. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi gbọ́ o, mi ò jalè kọ́lé yìí o. Ẹlẹ́dàá mi tó pèsè owó fún mi ní ó dà fún yín. Bẹ́ẹ̀ yìí náà kọ́lé kó dójúlé kàn ẹ́ dààmú lórí ẹ̀. Ẹgbà tẹ́nàtì, ẹgbà tẹ́nàtì, bàbá bí yìí dẹ̀ jáde. Mo màmá ni, mo màmá ni tọ́jú ẹ̀mí ẹ bẹ́lẹ̀ bá tọ́ bá mú mi wá. Kò sówó, kò sówó, ojoojúmọ́ ló kúnkú. Kò sí sátidé kan tí wọ́n ní sẹ́pàtì. Wọ́n gbé gèlè, wọ́n gbé fìlà, ẹ lọ́kàn tẹ̀ ní dé.
Ọ̀kadà rẹ̀ mọ̀ bọ̀.
Àbò lórí burúkú lélẹ̀. Àwọn wèrè tá à ń sọ náà rèé, láìsí obìnrin, láìsí ilé oníṣègùn. Òun dirun lérí, màá bó ṣe sá lọ yẹn, àlọ́ rámìrámì là ń rí. Bó ṣe sá lọ yẹn máa lọ. Hello, wà ń bí, wà ń bí táwọn bá kọ yín, àwa kọ yín. Tí o ti kí mi lónìí?
Bàbá, èmi àti yín ti ríra lẹ́nu, mo ti kí yín lẹ́nu tẹ́lẹ̀.
A kàn ríra ni, rírí yàtọ̀ sí kíkí. Àgbàlagbà ni mí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá respect ìtàlágbàlagbà, ẹ wò pé mi ni mo kọ́ létẹ̀ gbé.
Ẹ má bínú sà.
Ẹ wá gbọ́, wá gbọ́. Ẹ kíní omi tó ń bàjẹ́ ní gbogbo ìgbà, wọ́n ní wọ́n ni àwọn èyí kejì ẹ ti wá sòfófó. Ọwọ́ èrò tó kíní tó fi ń pọ́ǹpù, wọ́n ló mú ju rẹ̀ fi tì í. Ìgbà tó kún tó di pé omi ń wéṣì, kí ló dé tó tún lọ fi gi àbí kó wá nǹkan ti sẹ̀ kó fi fà wálẹ̀ kódà.
Ok, wọ́n ti wá sọ fún yín pé mi ni mo pọ́ǹpù omi.
Ìgbà tó kún àwọn aládùúgbò omi náà ṣe yayayaya ládùúgbò, wọ́n dẹ̀ wá sọ fún wa láti bí ṣéètì kẹta.
Bàbá, size kan náà lèmi àti yín. Ṣọ́wọ́ tí yín tó.
Kémi lọ pa.
Ṣọ́wọ́ tí yín tó.
Mọ ẹ ní sùúrù.
Ẹ ṣe rí làwọn tenant yín náà rí.
Bẹ́ẹ̀ mi ṣe rí, máa gbọ́ níbí yìí, ìgbà tá a fẹ́ gba bí wọn kọ kinní kan lọ́ọ̀jì síwájú o, ibi òtò tẹ́lẹ̀ o, tí bá tọ́ ọkùnrin wèrè kan tí ẹ̀ dúró, aláàjì nǹkan náà.
Aláàjì wà.
Tó lẹ́yìn kinní tó máa ń lo gọ́bù dúdú yẹn.
Wọ́n wà.
Máàlù ti bí oní Mercedes àtijọ́ 230 yẹn náà tó jẹ́ pé òun lòún máa ń wá sọ́nà sí wa.
Wọ́n wà.
Kí ló wá bọ́ wá rí torí kiri yẹn mi ti ẹ̀rọ lẹ́nu ìjọ mẹ́ta yẹn bí bàbá ló ń ṣe, nítorí náà máa ń ṣe dírẹ́dì sórí.
Òun náà wà.
Kò ní yẹ ọ nínú ilé mi, gbogbo àwọn tí mo dárúkọ ìwọ́dẹ̀ wà tí bá tó fẹ́ já ẹsẹ̀ anybody, wọ́n fọ lọ́sọ̀ọ̀sẹ̀ ọ ni wọ́n fẹ́ parẹ́ lọ́dọ̀ àìpé ni.
Kí ni titi yín?
Tèmi pọ̀, ẹ wọ́n ní kú wọn ní ìrùkù wọn bí wọn lè ní ìrùkù jáde, àyè ló wá bí àyè ló wá kó òun lé mi.
Ṣẹ́yìn ìyá mi ni?
Èmi kò ní yẹ.
Ẹ̀yin ni bàbá mi. Kí wọ́n ló ń ta yín lára? Ṣe fẹ́ jẹ́ ń bẹ̀ ni?
Ah, mímọ́ mímọ́ jẹ́ ń jẹ.
Ṣe fẹ́ jẹ́ ń bẹ̀ ni?
You can be a poison to me. Kí ló ń kí ni unity dà?
Tí o bá ti kí ni? Kí ni?
Ẹ́.
Ẹ̀rí ẹ̀wọ̀ bí tẹ̀ ń tọ́jú bẹ̀rẹ̀ lẹ́yìn.
Irú àwọn wò sí torí nǹkan.
Ṣé wù yín jẹ ni? Tó bá wù yín jẹ, ẹ sọ. Ẹ sọ torí mi ò mọ nǹkan tó ń ta yín lára.
Owó mi ló ta mí lára, owó mi ló ta mí lára.
Owó olówó yín.
Fún mi lọ́wọ́ lẹ́ni.
Ṣé mo jẹ yín lọ́wọ́ ni?
Ó wá gbé, ó wá gbé náà.
Ṣé mo jẹ yín lọ́wọ́?
Ó wá gbé ìmọ̀dò wá.
Tó bá wù mí ni màá ṣe.
Owó lẹ́mi.
Tó bá wù mí ni màá ṣe. Ṣé wù yín ni?
Olóṣù.
Ẹ kò kọ́.
Mi mọ̀ bóyá ìgbà tó fẹ́ gbalé sí bí bóyá àwọn kí á ti kà sọ fún ẹ pé this is a Berom Blue Lodge Hotel. Oníranù. Ẹ wá, ẹ nígà nígà, ẹ wá, ẹ jọ, mi ò rójú ọmọ orí wọ̀rí, mi ò rójú ẹ̀yìn rí o.
Ọ̀rẹ́ mi ni.
Ẹ tí o wá sọ fún mi ní landlord lé yìí, ò sọ fún mi pé mi ní landlord.
Kí o lè kí èèyàn tó wá mi láti máa sọ fún yín.
Ẹ̀hẹ́n, kí ni tó fẹ́ wá ṣe nulẹ̀?
Bẹ́ẹ̀dì mi yẹ̀ mí lálẹ́ àná, ó dẹ̀ wá fẹ́ mi gbà.
Kò lè má yẹ olórí burúkú fùrọ̀ gàgà tìrìgà tó gbé wọlé lánàá, kò lè má yẹ ìwọ tó rí orí tó ti ń rù ó sára jù báyìí lọ́gbà òde mi. Kí ló dé tó wá ṣàìsí tiẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ tó wà nílé wọn á lọ máa gbá àwọn bàbá, ìwọ náà wà lọ máa gbá àwọn gàgà tìrìgà ìdí tí ọ̀dà gbogbo owó tó yẹ kẹ́ ẹ fi sanwó lé, kẹ́ ẹ fi sanwó ọlọ́dẹ, ẹ fi gbóbìnrin ẹ oní kápẹ́ńtà ni ọkú àmà àti ìṣó tẹ́ fẹ́ fi kan.
Irú ayé ti advance ju gbogbo àwọn yẹn lọ.
Ẹ má tàn mí jẹ, ẹ fẹ́ lọ.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò.
Àbí tí báyìí lè gbé òun ayé yín á bàjẹ́, àmàdà àbáyé yín fẹ́ bàjẹ́ ni ó yá ìta wá bí ẹ máa ṣe wèrè fún inú ilé yìí o, máa ṣe wèrè fún inú ilé yìí o. Ìwọ Ọlọ́run, mo dẹ̀ gbàdúrà kí n tó fi foundation lé ìlélẹ̀. Mo gbàdúrà, ọkùnrin ò gbádùn, obìnrin gan ò wúlò. Àbírú kí lélẹ́yìí báyìí? Ó fẹ́ ṣe kápẹ́ńtà, ẹ̀dínrún lérí bíi Ṣàngó láìsí obìnrin. Màá mójútó ẹ lè balẹ̀ jẹ́ ní mi lórí. Ẹ wo bí kápẹ́ńtà.
Nǹkan tó máa ń dùn mí ní ọ̀rọ̀ daddy yẹn rẹ̀, èmi àti wọn jọ sọ̀rọ̀ lálẹ́ àná, ẹ̀dẹ̀ jí lẹ́gbẹ̀ẹ́ mi láàárọ̀, ẹ̀dẹ̀ lọ, ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan kan.
Mọ́mí ṣe pé ẹjọ́ sùn ni.
Ẹ̀ẹ́n tó má tẹ̀fẹ́ jáde ṣe bí wọ́n lè ṣàlàyé fún mi.
Ẹ wo ilé mi kan gbàgbé sọ̀nà sí lélẹ̀ torí ó ní movie kan tí mo wò lóye sùn lọ nìyẹn.
Àmì àti wọn lọ́wọ́ àjọsọ tì.
Bóyá ti wá lọ bí iṣẹ́.
Ẹ já pé wọn, ẹ pè wọ́n wò. Mo ní ìdòwò
Mi ò like irú nǹkan bẹ́ẹ̀ yẹn rárá. Mi like ẹ̀. Kí ló wà ń bẹ̀?
Wọ́n lẹ́nu kò sí lọ́wọ́, wọ́n ní kò sí.
Àbí?
Ó ní dọ́fìn náà.
Ó dà ń pọ́ńdó. Bọ́lá! Bọ́lá! Bá mi wo yàrá dádì, bá wò bóyá fóònù wọn wà bẹ̀. Ó ń ríǹgì. Nǹkan. Wọn tiẹ̀ tún mú fóònù dání. Ẹ ń bọ̀ lọ́wọ́ á lọ.
Àti bá sọ̀rọ̀ ṣe máa lọ́kùnrin ní mí.
Abẹ́ pílò. Ó ṣò pé wọn tí ì jáde nìyẹn.
Nítorí wọ́n promise mi kàn máa fún mi lówó yẹn.
Ẹ ń bọ̀ náà máa lọ láàárọ̀ kùtùkùtù. Wọn ò dẹ̀ sí tọ́ílẹ̀tì, wọn ò sí ní anywhere.
Tí bá sọ̀rọ̀ ṣe máa lọ́kùnrin méjì àgbèjà ara wa ni. Mo mọ̀ pé wọn ò lọ jìnnà.
Pé kí ni?
Torí wọ́n promise mi, wọ́n promise mi gan.
Tó bá tẹ̀ promise ti èmi tó wọ́n èmi ṣé ní èmi àti èwo ló wà important.
Ẹ̀yin ti dàgbà.
Èmi mi àti wọ́n dẹ̀ ti jọ ṣá àtijọ́ ládéhùn.
Ẹ̀yin ti dàgbà.
Bàbá dẹ̀ sílẹ̀ kan tó wọ́n mọ̀ pé mi náà máa mi ní pẹ́ jáde.
Ẹ má bínú.
Ó dà.
Ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan.
A kò tiẹ̀ lé.
Madam, ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, kí lẹ lè sọ nípa wọn?
Daddy dà, wọn kìlẹ̀ kí n sọ oníjọ́gbè èèyàn, jẹ́jẹ́ wọn náà máa ń lọ. Even gan èmi gan, daddy mi, daddy mi mo máa ń pè wọ́n. Wọn kì í sọ oníwàhálà èèyàn, jẹ́jẹ́ wọn náà máa ń lọ.
Ok, ìgbà wo lẹ rí wọn last, àti pé ńgbà tẹ rí wọn yẹn, kí ni nǹkan tẹ̀yìn àti wọn dìjọ sọ last?
Òní ló dìjẹrin tí mo ti rí wọn lálẹ́ jẹrin. Èmi àtọkọ mi jókòó síbí báyìí. Àwọn NEPA ò múná wá, à ń jẹun. Wọ́n dẹ̀ kí wa kọjá, "Ah, daddy mi ò, ẹ káàbọ̀ o, ẹ kú àtàárọ̀ o." Wọ́n dẹ̀ wọlé lọ.
Ẹ jọ, relationship wo ló wà láàrin ẹ̀yin àti àwọn àti ìyàwó wọn?
Àwọn àti mi àti ìyàwó wọn ti bẹ́ẹ̀ rílì náà ṣe dáadáa síra wa lọ títí náà. Lẹ́yìn ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o, tàn kán bá gbọ́dọ̀ bá títí ẹ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ mọ̀ pé àwa ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú ni wá, iṣẹ́ wa la dẹ̀ ń ṣe. Nígbà tẹ́yìn àtìyàwó wọn tí ẹ̀ rí lè ṣe ọlọ́rọ̀, ṣé kò ń ṣe pé misunderstanding wáyé, bóyá transfer of aggression wá lọ wáyé sáwọn níjọ́ tí wọ́n jáde yẹn?
Ah, rárá o. Lẹ́yìn ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Alẹ́ bẹ́ẹ̀ gangan kí wa wọlé, àárọ̀ ọjọ́ kejì ni mummy sọ pé àwọn ń wá wọn. Ah, wọ́n máa dé ni, wọ́n máa dé ni, àfíbà sí rí wọn dè ní yìí o.
Okay. Ọkọ yín, bóyá ìwé ìbẹ́yìn ṣe máa ń kí wọn yẹn, ṣé kò sígbà kankan tó yẹ pé ó bí ọkọ yín nú níbi ìwé bẹ́ẹ̀ ṣe ń kí wọn, kó má ṣe pé àwọn àtọkọ yín wọ́n ní gbólóhùn asọ̀?
Ah, rárá o, àwọn àtọkọ mi ní gbólóhùn asọ̀. Ọkọ mi náà kì í sunú wà lẹ́yìn, kò tiẹ̀ kí ń gbélé gan, síbẹ̀ pé wá sí ìbá kò kí ń gbélé.
Last question, ẹ má bínú. Ṣe rí, ṣé ó tó di pé ọjọ́ tẹ́lẹ̀ rí wọn last yẹn, ǹjẹ́ arígbà tí ọ̀rọ̀ owó ilẹ̀, owó iná, owó afọlẹ̀ tó dájà lẹ̀ láàrin ẹ̀yin àti wọn àbí ẹnì kankan nulẹ̀?
Rárá o, kò sí tó jọ bẹ́ẹ̀ o, kò kí ṣe daddy ló ń gbowó náà. Daddy ò tiẹ̀ kí ń sanwó wàhálà, wọn kì í fún wa ní problem nínú compound yìí.
Ẹ̀dẹ̀ lọ́kọ títí yín àti àwọn wọn ò níjà kankan?
Ah ah. Wọ́n ti sọ pé bóyá daddy yín ń yàn mí lálẹ́ àbí kékeré kan.
Ṣe èmi ò ní lálẹ́ ẹni sùn, ṣé èèyàn mi lálẹ́ tẹ́ sọ yẹn gbogbo, ṣe rò pé kò tí ì síjọ́kùnrin tọkọ yín sọ wípé?
Ọlọ́pàá. Kò sí nǹkan tó jọ ọ́, bàbá dáadáa ni bàbá tá à ń sọ yìí. Mọ́ kò bọ́ bọ́ mi lọ́wọ́ o.
Èyí tó ṣẹlẹ̀ ni pé ẹ jọ̀ọ́, ṣé tá a bá tún nídìí ọ̀rọ̀ kan àbí kejì láti béèrè lọ́wọ́ yín, tá a bá pè yín, ṣe máa yọjú sí wa ní ọ̀ràgọ̀ wa?
Má yọjú. Torí bàbá táwọn wà yìí, bàbá dáadáa ni, bàbá tó dáa sí mi gan ni pàápàá. Ah, èmi dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe wọ́n ní rírí fún wa.
Ẹ tẹ̀ ti ṣe ṣọba mi nóòtì yẹn dáhùn pé wọ́n jẹ́ ẹni tẹ́ nífẹ̀ẹ́ tẹ́ sọ yẹn náà, a máa ṣe padà wá ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ṣé gan ni, thank you so much. Bàbá mi, láì kéèyàn máa ní mi lára, mi dẹ̀ láì kéèyàn máa disturb mi. Kí ni nǹkan tó wà láàrin yín àti Mr. Sam?
Ṣó wà ókè ṣá? Ọ̀gá ń bẹ sọ̀rọ̀ ṣe mú. Ọ̀gá, ẹ jẹ́ ká tọ́ṣọ̀ máa nìyẹn, ó rọ̀ bá wọn bó ń ṣeré ni o.
Ẹ Ṣe ní sùúrù bàbá, police station lẹ́wà o.
Mo ń wò bẹ́ẹ̀ náà láti gbà mọ́ tí wọ́n.
N tí mo sọ fún yín ni, ṣé rí ẹ bá wò dáadáa, nínú gbogbo àwọn ọlọ́pàá tó wà ní, èmi ni mo gentle tí mo quiet jù. Ṣé rí, ẹ wojú ẹ dáadáa, wọ́n pe kinní kan ní ìgbà kan, ẹ tí gbọ́ rí ìgbà kan tó bá gbáyàn ní ọkàn, inú á dẹ̀ máa ràn ẹni yẹn. Ẹ wá wo yàrá tó wà ńbẹ̀ yẹn, tó bá mú yín débẹ̀.
Mo ń pariwo àwọn èèyàn bẹ́ẹ̀ jọ.
Ẹ máa gbọ́, tó bá mú yín débẹ̀, nǹkan méjì náà lè ṣe fún yín. Ṣé rí, tó bá mú kinní, wọn á kó gbogbo ẹ̀ sọ́wọ́ báyìí. Ẹ máa gbọ́, wọn á kó gbogbo ẹ̀ sọ́wọ́ báyìí, èyí tó gùn yẹn, wọn á kàn yọ̀ yẹn sílẹ̀. Ṣé rí àwọn tó gùn jọ̀wọ́jọ yẹn, tó bá gbé sọ́wọ́, wọn á rárá ẹ̀. Ẹ mọ bó ṣe máa rí, kò sí tí ò lè ṣẹlẹ̀. So ihun tí mo bá bí yín ni kẹ́ sọ.
Ọ̀dà.
Good. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló wà láàárín yín àti Mr. Sam, ìyẹn bàbá Wọlé? Kí ló wà láàárín yín? Simple.
Ṣé bàbá Wọlé ló ń jẹ́ Sam? Mi ò mórúkọ ẹ. Àwọn kíátìkà tó mú wá sọ́dọ̀ mi, bàbá Wọlé, wọn kọ Sáàmù àbí nǹkan kan síbẹ̀. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan, mi ò mọ nǹkan kan. Bó ṣe lọ, bó ṣe rìn, bó ọjọ́ ń wá káàkiri náà ní àárín.
Ṣé rí, ẹ jẹ́ n sọ fún yín, ẹ wojú bọ̀bọ́ yìí dáadáa.
Mo rí.
Tí mo bá fi ẹ̀yin àti ẹnìkan sílẹ̀ bí.
Ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Oh, the best ẹ lè ṣe, ẹ jẹ́wọ́ fún mi, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ kọ́rọ̀ dẹ̀ tán. Tí mo bá fi ẹ̀yin àti ẹnìkan sílẹ̀ bí láàárín ìṣẹ́jú 5, tẹ́ ẹ bá wo mírọ̀, nǹkan tẹ́ ẹ máa rí bẹ́ẹ̀, ẹ dẹ̀ máa máa ké torí kò ní jọ yín. Ẹ máa máa béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kán jọ orí títí yín gangan kan gbé wá, because orí olórí lẹ máa rí. Ipò gangan lẹ gbé sí. Kí ni nǹkan tó ṣe tó le tó bẹ́ẹ̀? Ṣé ẹ ti pa ni? Ẹ jẹ́ kí n mọ̀, ká yanjú ẹ̀ kí n lè ràn yín lọ́wọ́.
Wọ́n ní kí ṣe ọ̀gá sọ̀rọ̀ sọ̀rọ̀ kẹsà. Ẹ jẹ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹ sáré àgbàlagbà ní mi, mo máa ní ẹjọ́ torí Ọlọ́run, ẹnì kan máa sọ̀rọ̀ sẹ́ni ní ìlú lẹ́ẹ̀kẹ́ tí kékeré, ẹjọ́ torí Ọlọ́run Ẹnì kan ẹni káwọn máa lọ ẹjọ́.
sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gbogbo period?
Ó lè sọ̀rọ̀.
Mi ò ṣe rí, tenant mi ni bàbá Wọlé. Kò dé, mi ń kidnap, mi ò ń jiyàn gbé. Ṣe rí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó jẹ mi lówó ilé.
Good.
Mo dẹ̀ ṣe àwọn tó kù wọ́n ti sanwó. Ebi ń pa mí, fẹ́ sanwó sùkúrù àwọn ọmọ mi. Bàbá Wọlé ò sanwó. Bàbá Wọlé dẹ̀ ó dẹ̀ pàtó kí jẹ, ó dẹ̀ ń ṣe. Kò sígbà tẹ́ bá kọjá lójú window, ẹ̀ máa gbọ́ ìta sánsán àwọn màgìrì kó gbogbo nǹkan tó dùn lẹ́ máa gbọ́ ìta sánsán ẹ̀ níbi window. Ibo ló ti rówó tó fi ń jẹun? Ó dẹ̀ sanwó lé tèmi. Mo ìgbà tó wá bẹ́ẹ̀ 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 tí ò dáa, mo níbọ̀ tí òrótọ́ lọ́hùn o, tó bá jẹ́ pé bá kidnap ẹni, ẹ máa rówó tó máa fi gbà rẹ̀ lẹ̀. Ìwọ bá tí mo sọ ní èmi sọ pé mo fẹ́ kidnap ẹ.
Ẹ ṣe rí, gbogbo nǹkan tá à ń sọ pátápátá ó wà recorded.
Ẹ màá tuntun sọ, ìkànkàn náà ló máa jẹ́.
Ṣe rí, nǹkan tẹ mo like òun níbi pé ibi point tí mo fẹ́ gbọ́ gbogbo rẹ̀ ẹ̀ṣẹ̀ dé yẹn, ibi kidnap yẹn, wọ́n ti wá kidnap ẹ̀ báyìí, ibo lẹ kidnap ẹ̀ sí, àbí ṣe ti pa?
Irú ọ̀gá, ẹ ṣe rí kọ̀rọ̀ ẹni kọkùnrin sọ bẹ́ẹ̀, ọwọ́ ẹ̀yà o, ẹ bá ẹlòmíì nìkan ẹgbẹ́ wa.
Tó bá gba yín lọ́kàn, ìyẹn ló lè jù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣe rí ọlọ́run dẹ́rẹ́ inú mi àti bàbá Wọlé kí mi sábà asa àti máa ń fẹ́ tó bá dọ̀dọ̀ mi máa ń fún náà, àjọ máa ń fẹ́, àjọ máa ń jẹun papọ̀.
Kẹ́ni ibi tẹ́ sọ̀rọ̀ dé látàárọ̀, ẹ̀kan pa calculate ẹ̀kan lọ báyìí, but ẹ ti rí tẹ̀ kidnap náà, wọ́n ti kidnap ẹ̀ bá, ibo gbọ́ngàn lẹ gbé sí? Tí mo bí yín nìyẹn.
Ọ̀gá, ẹjọ́, ọ̀gá, ṣe fẹ́ gbọ́? Bí ìgbà pé èèyàn sì ọ̀rọ̀ sọ sílé, peeling of tongue àbí kí ló lè mú pé èmi kàn fi ṣàkàwé ọ̀rọ̀ pé ó dáa, ó lóòrówó san, òòrówó san. Ṣé tó o bá fẹsẹ̀ kọ tó o ṣubú ń sìn sáwọn ẹbí ẹ̀ ò ní owó ló jẹ́ kí n tún sọ pé ṣé ká ní wọ́n jí ọ gbé, ṣé wọ́n ní wá owó tó máa fi gbà ẹ́ lẹ̀? Èmi ò wá mọ̀ pé
ẹ ti ń lọ mi fún. Láìpẹ́ tí mo sọ yẹn máa gbọ́. Ṣé níbi jíjí gbé tẹ̀ sọ yẹn, àná ti jí gbé, ibo lẹ gbé sí? Period. Tí mo bí yín nìyẹn.
Ó dáa, olúwa mi, ẹ jájọ wá mímí ìmẹ́ tó jí gbé.
Ẹ jájọ àti yín jọ. Ṣé o gbọ́ kéṣà?
Ẹjọ ẹ̀yin kọ́, ẹ jẹ́ kí n bọ́ gà sọ̀rọ̀, ẹjọ́ mò ń bọ̀ lọ́dọ̀ tí.
Ṣé rí, mo sọ fún yín pé wọ́n ń pe kinní, ṣé rí ẹ̀dọ̀fóró èèyàn ó tẹ́rín gan.
Ẹjọ́ torí Ọlọ́run, Ayé mi ibi kí ni tí bàbá wọlé rárá, máa bọ̀ nílé, máa bọ̀ nílé. Ẹ̀wò nígbàkigbà tí mo ti wà bí mi ò jẹun, mo ti ẹnìkan fún mi lómi.
Sọ̀rọ̀ oúnjẹ, ṣe é gbádùn gbogbo?
Mo dà mo débi ọ̀pá mi, mo ti gbọ́, mi ò jẹun.
Ẹ sọ̀rọ̀ wípé ẹ kidnap èèyàn, ipò lẹ́gbẹ́ ẹ kidnap sí. Ọ̀gá fún wa lẹ́nu bọ́ iná.
Mo ti gbọ́, mo ti gbọ́, ẹjọ́ mi sáà.
Ṣe rí yàrá yìí? Ok, ó dà pé ẹ fẹ́ lọ bẹ̀ fún ìṣẹ́jú.
Ẹ méje lọ àwọn tó ariwo tí mò ń gbọ́, ẹjọ́, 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 ẹjọ́ tó lọ, ẹjọ́, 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 ewu ti wà ní.
Madam, mo nígbàgbọ́ wípé ẹ mọ̀ wípé àwa ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú ni wá. Ṣe rí lọ́pọ̀ gbà, ẹ̀yin aráàlú ẹ máa rí àwọn ọlọ́pàá bí ẹni pé à ń ṣèkà, whereas in tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹ̀ṣàpá ni, ó lè ṣẹlẹ̀ sí ẹsẹ̀ náà níjọ́ mi. Tó bá ṣe pé ẹ̀yin nírú nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí, bá a ṣe máa ṣiṣẹ́ ká lè rẹ́yìn náà lélẹ̀. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ cooperate pẹ̀lú wa so that a máa lè ṣàṣeyọrí lórí investigation tá à ń ṣe. Bàbá tá à ń sọ̀rọ̀ ẹ̀yìn, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi kí ni nǹkan tó wà láàrin yín, kí ló ṣe tó mú yín bínú, kí ni nǹkan tí ẹ lè sọ ń pa ẹ̀.
Ọ̀gá ọlọ́pàá, ṣẹ́rí ẹni tẹ́ ń sọ yìí, èmi àti wọn a kì í ṣe ọlọ́rọ̀.
Copy that.
We are not in good terms like that.
Ẹ good. Ṣe nǹkan tí mò ń sọ yìí?
All right.
Mo mọ̀ pé ẹ kì í sọ lọ́rọ̀. In fact, mo mọ̀ pé ẹ jà. Èyí tí mo wá sọ tá a torí ẹ̀ pè yín ni pé nígbà tẹ́ ẹ jà yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé ìṣẹ́jú àwọn tẹ́ ẹ fi sọ tí wọ́n ṣe ṣẹ́rí, àwọn kan wà agbọ̀rọ̀ dùn náà ń pè wọ́n, àwọn yẹn máa ń gbèjà èèyàn ju béèyàn gan ṣe lérò lọ. Ó wá ṣeé ṣe kó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe rojọ́ yẹn fáwọn yẹn kò yẹ yín sí, káwọn yẹn wá já kọ̀yà ibi tó wá gbé bàbá yẹn sí gangan la ní pé kẹ́ ẹ sọ.
Ẹ jọ̀ọ́ o, ẹ má kó bọ́wọ́ bọ́ mi lọ́wọ́. Ibo náà gbé bàbá síbi tí báwo? Mo lè ní àtẹ̀yìn kí ń sọ̀rọ̀, kò ṣe wípé bóyá nǹkan tó wà very very tangible ló dá wà pọ̀ tí màá fi sọ pé kí mo fẹ́ kidnap wọn àbí bóyá mi ò sí wọn.
Ṣe rí nǹkan tó dà yín pọ̀ yẹn, ẹ má jẹ́ ká ṣe yẹn. Kò sí tí ò lè dọkùnrin àtobìnrin pọ̀. Gbọ́n mi sí omi òtó tẹ̀yìn nìyẹn, ẹ lè fi bínú kẹ́ fi react. Reaction tẹ́ ṣe yẹn gbogbo, mo fẹ́ mọ ibi tó bàbá wà, kí lè gbé wọn sí ibo wọn wà, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn, ká lè rí wọn.
Ọ̀gá ọlọ́pàá, kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ tẹ̀ ń insinuate látàárọ̀? Torí mi ò understand. Ẹ̀dẹ̀ ń try láti máa ṣe ẹ fẹ́ sọ̀rọ̀ sí mi lẹ́nu. Mi ò mọ kọ́kọ́ nípa mísí wọn lọ.
Ẹni sọ ẹ máa rí pé mẹ́mẹ́mẹ́ tẹ̀ pé yẹn ń pọ̀, ó máa ń nọ́mà òótọ́ ńgbà ní téèyàn bá fẹ́ sọ, èèyàn máa ṣe ẹ sọ òótọ́ yẹn straight mẹ́mẹ́mẹ́ mẹ́mẹ́.
Ẹ jọ̀ọ́, I don't think I have time for all this. Máa pe lọ́ọ̀yà mi because mi ò like gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi ọ̀rọ̀ sí mi lẹ́nu. Kí ló dé? Ṣe fẹ́ jẹ́ kí n parọ́ mọ́ra mi nǹkan tí mi ṣe ni? Ẹ lè sọ wípé ẹ kìíní kan wọ̀ kìíní kan no. Ṣé ta bá wá ń jà bí kákú wa?
Goal kákú tẹ̀ sọ yẹn gangan ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé ní téèyàn bá ń jà nígbà tẹ́ ní kákú, ṣé wọ́n ti kú ni? Ṣẹ́yìn lẹ pa wọn àbáwọn tẹ̀ ẹ̀ràn ìbọn wa lọ gbọ́kù wọn sí? Nǹkan tí mò ń sọ gangan ni yẹ ẹ̀yin lẹ sọ gbogbo tẹ̀lé sọ láàárín kọ̀lẹ̀ ẹ ní ikú. Ṣé rí ọ̀rọ̀ ikú tó bá ti di ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, a kì í fọwọ́ yẹpẹrẹ mu. Ṣé wọ́n ti kú ni?
Ah, hey, ẹ wo, so torí pé ẹ invite mi, mo wá ń sìn, so ìyẹn wá prompt pé kẹ máa kó gbó sí mi ní àpò àbí kẹ máa sọ̀rọ̀ sí mi lẹ́nu wípé òkè kí n jẹ́wọ́ nǹkan tí mi ṣe.
Good. So you copy that. So ẹ tún máa ń ta gbóná àbí? Ah, ok. Ṣé bàbá yẹn máa ń mu gbó ni? Definitely. Ṣé ẹ̀yin gangan ni dílà igbó ni? Ṣé bàbá máa ń mu gbó? Báwo lẹ ṣe ń ta igbó lẹ tí ń ra gbó tẹ̀ ń ta?
Ọ̀gá ọlọ́pàá, ṣé ẹ̀yin ò kí ń ṣọmọ Yorùbá ni? Òwe ni mo pa fún yín yẹn wípé ẹ fẹ́ kó gbó sí mi lápò, pé ẹ fẹ́ fi tọwọ́ ẹ.
Ṣẹ́ni tẹ́ bá ti rí ṣẹ́ni ẹ̀yẹ gangan ni mo fẹ́ kẹ́ ẹ sọ. Àní ṣé àwọn ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú ni wá, ẹ má kà lólo ibi tí bàbá wà ní kẹ́ ẹ sọ.
Ṣẹ́rí, ó dàbí pé mo lè handle case mọ́, ó máa better kí n pe lọ́ọ̀yà mi, that's all.
No, kéèyàn máa nàka sí officer of the law lójú, ó rude, kò ní nice.
My bad.
Jẹ́ kẹ́ excuse wa, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, woman to woman talk.
Woman to woman talk níbo?
Mo ti rìn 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 gan ti sú mi. Ah. Hello.
Hello, Wọlé.
Ta ló sọ̀rọ̀?
Àti rí daddy.
Kílẹ̀ sọ?
Níbi odò tó wà down the street, odò Ìjíwùmí.
Ọdẹ tí mo èjì wú mi.
Gbogbo nǹkan tó bá ń ṣe, fi sílẹ̀, máa bọ̀ wá bá mi bí báyìí now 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 now.
Ah, mo ti sáré bọ̀, mo ti sáré bọ̀, mo ti sáré bọ̀.
Okay. This is terrible.
Ah, ẹ ǹlẹ́ sà, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà. Mi ò rí láti jẹrin, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbà, ẹ jọ̀ọ́, ẹ ṣé. Ó dà, mo ti wá. Àmín, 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 àmín. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé. Ah, wọlé rèé.
Ẹgbẹ́, ẹgbẹ́.
Ẹ ló wọlé.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Odò ọmọ odò.
Kí ló sọ?
Ẹlẹ́dàá mi o.
Màmí, kí ló sọ?
Ìyá wọlé.
Odò, odò, kí ló ṣẹlẹ̀ lọ́wọ́? Kí ni nǹkan Kí ló sọ?
Odò ni o. Odò ni o.
Àníkẹ́ ní sùúrù. Ẹ mami.
Àbí wàhálà wo lè lè báyìí?
Mami, ẹ mo dọ̀ omi tó jẹ́ báyìí, ìyá àkọlẹ̀ ń lọ báyìí. Ìyá wọlé. Ìyá wọlé! Ìyá wọlé! Ìyá wọlé! Ìyá wọlé!
Bó bá ń bọ̀ níwájú mi, kí má ṣe bá pàdé. Tó bá ń bọ̀ lẹ́yìn mi, kó má ṣe bá mi. Ìjì tó máa gbomi jẹ́ kí kòòrò lójú mi, bá mi dá padà. Ogun tó máa sọ mí dàgùn alẹ́. Ogun tó máa sọ mí dọ́pọ̀ sọ́gọ́gọ́.
Call ambulance. No, before kó tó pe ambulance, tí ọmọ bàbá ẹ̀ bá ti dé, ẹ̀yin méjèèjì, you have to be at alert, be with him. The reason is, àkọ́kọ́, àwa ọlọ́pàá, ààbò aráàlú la wà fún. Ẹlẹ́ẹ̀kejì, kò sẹ́ni tó lè ṣe tó máa rí bàbá ẹ̀ báyìí tó máa fẹ́ wà. Okay, then call for the ambulance, you call for the backup. Nǹkan táwọn ọlọ́pàá wà fún náà ni ààbò. Copy that?
Ìdánwò lóde nínú.
Oh, wọlé. See, you just have to be a man.
Omi lọ ìṣẹ́gun dájú. Àmọ́ fẹ́ rí Jésù ìmọ̀ ojú rẹ̀.
Ah, Daddy.
Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sá wá bá. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ayé ìbá ti kẹ́rù wá sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ayé ìbá ti kẹ́rù wá dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sá wá bá. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ṣeun, ẹ jẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run oore ọ̀fẹ́ ńlá tó fi fún wa. Ọ̀pọ̀ ló máa ti kú, ọ̀pọ̀ ló máa ti ṣàìsàn. Òun jẹ́ kí tiwọ́n rí tí wọ́n jẹ́ kí daddy wa kó tún rí promotion. Ah, ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé, Ọlọ́run alààyè á tún wá bẹ̀ ọ́ sí ẹlẹ́dàá. Ah, ipò wa ìwájú dìbàjẹ́ o. Jẹ́ ká túbọ̀ máa rówó rẹ̀ sí i, jẹ́ ká túbọ̀ lè máa yàn sí Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Bàbá olóyè ẹ ẹ, bàbá olóyè ẹ ẹ, bàbá olóyè, èmi náà kọ́, ìyàwó olóyè ẹ, ìyàwó olóyè, ọmọ olóyè. Ṣọ́ ẹgbẹ́ ìjọba mi mú ọmọ yìí, kì í ṣiṣẹ́ ilé, ẹ bá mú, ẹ bá mú
ọlọ́pàá ó ti rán ọlọ́pàá ń sẹ́lẹ̀ sí àárẹ̀ rẹ̀.
Sẹ́rí nǹkan tí èmi rí kókó nínú ọ̀rọ̀ yìí ni pé ó dáa tí ìdílé bá ṣera wọn lẹ́yọ̀ kan. Tí bá ń lọ ibi iṣẹ́, ẹ gbàdúrà, ìyàwó mi á gbà, ẹ̀yin ọmọ náà á gbà. Inú mi dùn. Ìdí tínú mi fi ń dùn ní gbogbo ìgbà ni pé Ọlọ́run fún mi ní ìdílé aláyọ̀ tó jẹ́ pé Gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún wa níṣẹ́ ló máa bá wa lára mu. Ọlọ́run ò sì ní gbà kó bà wá nú jẹ́ rí. Ọlọ́run wá ní bà wá nú jẹ́.
Àmín, àmín.
Tí mo bá wọṣọ tí mò ń lọ bí iṣẹ́, gbogbo yín náà lẹ gbàdúrà fún mi láti ìgbà tẹ́tí wà kékeré. Ó dà gbogbo ìgbà tẹ́yìn ò tí mọ̀ ìyá yín, èmi á ti sùn báyìí, ìyá yín á bẹ̀rẹ̀ àdúrà, ọkọ mi Olùwàgbéga yẹ kó jẹ́yàn. Àdúrà ẹ̀ tó ń gbà láti gbà yẹn, Ọlọ́run ò rà láre, Ọlọ́run gbàdúrà yẹn. Inú mi dùn, ẹ̀yin náà ní ìdùnnú mi o. Ọlọ́run sì ní jẹ́ kí gbogbo wa ká yọ dànù báyìí.
Àmín, àmín,
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ṣé.
Àmín.
Ṣé wọn pé ẹ ti sọ pé tá a bá ti ń gbàdúrà, tọ́lọ́run bá dẹ̀ ti ṣe nǹkan tẹ́ fẹ́ báyìí, ẹni wípé ẹ máa sanwó school mi, ẹ máa ra òwe fún mi, ẹ máa fún mi.
Ẹ kí ló ń gbà láti máa sọ wá? Kí ló fẹ́ drag out? Ṣé ìgbà tí mi ti gba promotion mi sanwó school ẹ̀?
Àìwó ní sí mi, ó tún wá tún mi.
Kí máa gbàdúrà fún tẹ́lẹ̀ tí bá ti wà.
Ọ̀ya, Adúpẹ́, adúpẹ́ ìyá aládùúrà.
Ó tún wá tún mi. Kí ló tún wá kù?
Àdúrà yín ti gbà.
Kí ló tún kù?
Ó ti yé daddy, ó ti yé
Ó yé mi mọ ẹ àdéhùn ni mo ṣe. Ọlọ́run dẹ́ mọ́nú mi gbà mo ṣàdéhùn. Nínú owó oṣù mi, àwọn èèyàn ń bẹ tó ń lówó dáadáa tó yẹ pé tó bá ti bí ọmọ náà ti máa fi owó sàkáùntì ẹ̀ tọ́mọ máa dàgbà bá. Nígbà tẹ́ni ò dẹ̀ lówó bẹ́ẹ̀ ńkọ́, but as from now, 20% nínú owó oṣù mi tí má ti ń gbà báyìí, ìwọ ló.
Farabalẹ̀, farabalẹ̀.
Ẹ fọ́ mi ní daddy.
Ǹlẹ́.
Ẹ ṣe má kúrò mi ní ẹ.
Ẹ má lọ wá ṣe.
No, daddy, no, no, mi gbà, mi gbà, mi gbà.
Wọ́n á fún ẹ, wọ́n á fún ẹ. Má sọ bẹ́ẹ̀.
Ló máa ń ṣe wọ́n náà.
Òtítọ́, òtítọ́, òtítọ́ má jò náà.
Ẹ ó yá, màá gbọ́, màá gbọ́. Kò dáa kí arólé apá kan kádà kan sí. Ẹ̀yin náà lẹ́ni mí. Owó ìwé náà ta ló ní? Ẹ̀yin náà ni. Ó yá, ó dà, ìwọ náà 20%. 20%.
Ó ti ó nígbà 20% ẹ sọ ẹ wọ́n ti máa dà lóhùn.
Gbàgbẹ́, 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 20%. Ìwọ náà 20 20. So kémi náà kíkù yòókù ká máa fi ṣe.
Èwo lèwo ni Fèmí? Ṣé kò ní kàn wá ni? Láti ẹ rántí o, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ tí di ìsìn, òun yóò kàn mí.
Ó dà, ó yá, ṣé ó yẹ wá gbọ́ gbogbo ipa pátá.
30.
30 àti ní 40 lẹ́wọ̀n.
Ẹ ó di èlò ní 40, 50, 60, 70.
Àbá fi 30 kún one 70. Bọ̀ kí lèmi náà bàbá náà.
Ẹ 20.
20.
Àti ẹ̀yọ̀
Ó yá, ìyá yín lọ sókè ní
Ẹni sọ ìyá yín, ìyá yín 30%, 30%.
Àwa ìyàwó ọ̀gá. Àwa ìyàwó ọ̀gá.
Kọ́lọ́run aláàánú kó fẹ́ mi lẹ́mìí gígùn kí mi náà tiẹ̀ lè di IG.
Ẹ̀yin náà ẹ̀yọ́ mú 10%.
Ó ti tó èmi náà bí mo bá ti ṣe ẹ̀yin náà lẹ ní. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́, adúpẹ́. Bọ́ ìyá, mo ń bọ̀, mo fẹ́ sáré jáde alẹ́.
Kí lè máa jẹ?
Lágbára anything tẹ́ bá ń ṣe náà ni I trust your judgment.
You just have to be a man.
Daddy. Oh, Daddy, somebody, why? Why, Daddy, why? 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 Ah.
Be a man. Please, call the ambulance.
Right away, sir.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀, ẹ ṣàlàyé fún mi.
Well, at this point, like I said, you just have to be a man.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Call for backup. Ṣé ambulance tó ti ń bọ̀?
Ẹ sọ̀rọ̀ fún mi náà, kí ló ṣẹlẹ̀? Ta ló wà bẹ́ẹ̀ ìgbà tó ṣẹlẹ̀? Ẹ wo, ẹ jẹ́ pé mọ́mì àtàbúrò mi pé mo ti rí wọ́n.
Better. Ṣé irú nǹkan tó ṣẹlẹ̀ ṣó ti máa ṣẹlẹ̀ bí báyìí tẹ́lẹ̀? Ẹ̀mí ò pé ẹ̀rí irú ẹ̀rí. Ẹ̀yin náà ṣe bí ibẹ̀ lẹ́ ń gbé àbí? Ṣé ìgbà tí bàbá yìí ń bọ̀ wá síbí, ṣé ẹ̀yin ò kófìrí ẹ̀ rárá?
Ẹ̀yin náà ò rí rárá ńgbà tó ń bọ̀. Ẹ̀ẹ́dẹ̀ rí bóyá òun àtẹ̀yàn kan ń jà àbí ó ń bá yín jà, ta ló ń bá jà nù yín tẹ̀ ń bá jà?
Rárá o, àwọn kò bá wọn nílẹ̀ ìsìn.
Kò ń ṣe pé bóyá ẹjọ́ ní gbólóhùn aṣọ ẹ wá tì sómi.
Rárá sá o.
Oṣù ojú ìwọ jọ ojú oṣù ọ̀pẹ kò ṣe pé bóyá ó fẹ́ rẹ̀ já lọ́wọ́ yín ìná òwò ẹ wá bínú.
Àwọn kò bí wọ́n sì ni àwa náà fi wá bíbà yìí. Kò sí kankan sá o.
Ẹ̀yin ṣé kò.
Ẹ pẹ̀lẹ́ màmí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Nǹkan tí ò tiẹ̀ yé mi lórí ẹsẹ̀ ṣe bọ́n ṣe clean ẹ̀ ni òun ló tún fẹ̀ sí ẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ bó ṣe ń gush out lórí Ọlọ́run. Ẹ̀jẹ̀ ló tún dà mọ́ báyìí.
Oṣù mi o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pè báyìí, ẹ pẹ̀lẹ́. Nurse! Màmí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ tiẹ̀ ṣe. Ọ̀dà mi.
Ẹ ṣàánú mi.
Bọ́lá tí mo ní nǹkan kékeré ló ṣẹlẹ̀.
Mi fẹ́ já yín láyà nìyẹn. Ó ṣe clean ẹ̀ tán ni ó kàn jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi bẹ́jẹ̀ ṣe ń rush bẹ́ẹ̀ báyìí.
Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀. Eléyìí tóbi náà ó.
Ẹ bá gbé náà.
Ẹ pẹ̀lẹ́.
Nọ́ọ̀sì!
Ẹ wo.
Nọ́ọ̀sì!
Ẹ wo, a ti rí dájú o.
Olúwa ṣeun. Ẹ ti rí wọn, Olúwa ṣeun.
Ó dẹ̀ wà, ó wà lálàáfíà.
Olúwa ṣeun.
Ẹ̀yin ẹ wo eléyìí ká tiẹ̀ kọjú síná ká bàbá ṣe máa ń yọjú eléyìí kó bẹ̀.
Ẹ ti rí.
Ẹ jẹ́ ara yìí balẹ̀, ìfarabalẹ̀.
Ọ̀dẹ̀ wàá wọ̀ mí.
Lọ́nà ọmọ wa ọmọ wa ní sùúrù ọmọ wa.
Mami. Ẹ bá máa lọ pè wọ́n ẹgbà ẹ tiẹ̀ sì mú tí iná so wọ́n lè wá fún yín lóògùn ẹgbà ẹgbà. Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ pẹ̀lẹ́.
Nọ́ọ̀sì! Ẹ ṣàánú mi! Ẹ ṣàánú mi! Dókítà!
Wá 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 wá.
Kí ló ṣẹlẹ̀?
Jápa. Wo ẹ bá fún ẹ.
Kí ló dé?
Kan tó délé àmọ́ bá ká mi.
Kí nìkan tó ṣẹlẹ̀ jàre?
Àti rí dájì.
Ẹ ti náà Olúwa ṣeun.
Àti rí wọn.
Olúwa ṣeun.
Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ pé.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti kú. Ní sùúrù, mo fẹ́ fẹ́ màmá tún kéde. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ní sùúrù, ní sùúrù. Ní sùúrù. Ọtí bú. Bọ́. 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 Àtúlẹ̀ pa màmá dání o, àwọn ìbọ̀lá ní báyìí, àwọn ìbọ̀lá kú fún wa. Ó sì lọ tó ṣẹlẹ̀, àti tó ṣẹlẹ̀, kò sí kankan, kò sí kankan.
Mo ti gbọ́.
Kò sí kankan, kò sí kankan, kò sí kankan, kò sí kankan. Ẹnu jẹ, ẹnu jẹ, ẹnu jẹ, ẹnu jẹ.
Kò sí kankan, kò sí kankan.
Kò sí kankan, àbí kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan.
Yálà. Ní sùúrù, báwo ni ṣe bí ọmọdé báyìí? Ní sùúrù.
Mr. Wọlé, ṣe wà pa. Èmi mo ní kí wọ́n pè yín wá.
Ẹ wọ́n sọ pé wọ́n jíṣẹ́ fún mi. Ṣé mo ní torí owó? Ẹ wò, máa sọ gbogbo ẹgbẹ́ àwọn náà dúró pẹ̀lú ju dání tó ṣe àti ẹ ti ẹ ti sùn mí.
Mr. Wọlé, kì í ṣe torí òun mo ṣe pè yín.
Lórí kí wọ́n ní.
Mi ò pè é torí ẹni sọ̀rọ̀. Mo rí gbogbo ìgbìyànjú ẹ̀yin àtàbúrò yín, wàhálà yín lọ́tùn lósì, mo rí pé ẹ fi gbìyànjú gan. Mo wá fẹ́ bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣe understand? Dòmọ́ nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí, according to my profession, kò yẹ kí n sọ. Ṣùgbọ́n nítorí pé àjọjẹ́ ọmọ Yorùbá, mi ò lè fẹ́ kí wàhálà yín kó já sásán, òun ló yẹ kí n pè yín. Ṣé rí, a ti run a lot of tests lórí ọ̀rọ̀ mọ́mì.
Mo mọ gbogbo yẹn.
Test lórí wọn ló wà perfect, positive ní gbogbo ẹ̀.
Dókítà, kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù.
Ẹ go straight to the point.
Ẹ ní sùúrù. Nǹkan tẹ̀mí bí pé ó lè máa fà á kí egbò máa fẹ̀, Òyìn tí èèyàn bá wà diabetic. Mọ́mì dẹ̀rí wọn wà diabetic.
Ẹ á mú.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Yorùbá tàtà, the only thing àmọ̀ràn tèmi kàn lè gbà yín, Mr. Wọlé, ó ní wípé màá fẹ́ kẹ́ ẹ tún súnmọ́ wọn Yorùbá.
Bí ti báwo?
Ẹ súnmọ́ wọn àgbà. Màá fẹ́ kẹ́ ẹ lọ fi style tẹsẹ̀ lébọ̀.
Síbi tá a mọ̀, ilé onígbàgbọ́ láti wá àmì anybody.
Wẹ́ pé mo jẹ́ family doctor yín ni mo ṣe ń sọ nǹkan tí mo.
Àwọn ibì kankan àdúrà la máa ń gbà láràárọ̀ lè wà.
Wẹ́.
Ẹ ṣàánú mi.
Ọlọ́run á tọ́jú mọ́ mi.
Ẹ pẹ̀lẹ́. Ah, ah. Èyí máa le o. Balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó, bóòkùn bá kun àwọn kọ̀ǹkọ̀sọ̀ wọn agbálẹ̀. Òréré àwọ̀ ayé ló dífá fún ayé, ọ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọ̀ àtàn ló dífá fún àtàn. Ọ̀pá eku ní rínú eku, ọ̀pá ẹja ní rínú ẹja, bàdó bá gbàdó mì, àdó arínú ara wọn. Kàṣà. Kàṣà. Ayé tuntun àkàmàrà. Egbò tí ń bẹ lẹ́sẹ̀ ìyá yín ó ti kú lẹ́yìn egbò lásán.
Ẹ ṣàánú mi.
Àwọn ayé ti fẹ̀jú mọ́.
Yéé! Bàbá ẹ ṣàánú mi. Ẹ ní dààmú. Owó ti tán. Ẹ ní fi ìrora lògbésí ayé yín. Ara ni mí bàbá.
Ẹ̀yin màmá, ẹ̀yin àti ta ni ẹjọ́ ní fàǹfà ọ̀rọ̀?
Èmi ò bá yàn jà ní ìjà, ta ni kò sí.
Ọ̀dà. Ọ̀dà. Ẹja bẹ̀rẹ̀ láti kékeré báyìí. Ẹ rè wá abo ẹdìyẹ dúdú kan wá. Kakọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rù náà.
A máa lọ wá.
Ṣé lè ní?
Bàbá, ṣé ẹ má bínú, mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ yín?
Béèrè mẹ́wàá.
Ṣé àárọ̀ la ò pẹ́ jù?
Ẹ̀yin lẹ́nìyá, ìyá yín ló sì lẹ́sẹ̀. Ọba àdé lọ́túnla.
Mọ́mí yín sùn, ẹ wò, a máa lọ wá wá, a máa lọ wá wá.
Ẹ bá àdé lọ́dún tó ń bọ̀, Ọlọ́run bá ní ẹ bá.
Ìrora ìpọ̀.
Màá gbìyànjú kí n padà wá ní ìrọ̀lẹ́.
Àní ọmọ sọ fún mi ọgbìyànjú kí lọ́kàn mi.
Títí àárọ̀ la máa dé.
Ìrora ìpọ̀. Wọ́n lọ́ńtà ni mo ṣe.
Bó bá ń bọ̀ níwájú mi kí má ṣe bá pàdé. Tó bá ń bọ̀ lẹ́yìn mi kó má ṣe bá mi. Ìjì tó máa gbomi jẹ́ kí kòòrò lójú mi bá mi dá padà. Ogun tó máa sọ mí dàgùn alẹ́. Ogun tó máa sọ mí dọ́pọ̀ sọ́gọ́gán. Ìṣòro tó máa gbaṣọ yìí lára mi o.
Ẹ rẹ mà.
Ẹ kúrò lẹ mà o.
Mo fẹ́ rẹ ẹdìyẹ ni.
Ẹ irú wo lẹ fẹ́ mà?
Abo ẹdìyẹ dúdú.
Abo ẹdìyẹ dúdú, bẹ́ẹ̀ ni ó wà, 12,000 ni.
Ẹ Ẹ jẹ́ kí n wò mà.
Ṣé mo wá? Ọ̀rẹ́.
Òun náà ni, ó dẹ̀ gbó dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ mà, Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Owó tó wà lọ́wọ́ mi ò tó yẹ tẹ́ ẹ pé yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
12,000 là ń tà, but nǹkan ẹyọ kan tí mo kàn lè ṣe fún yín ní bẹ́ẹ̀ ṣe ń ṣe ni pé ẹ san 10,000.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Gbogbo owó tó wà lọ́wọ́ mi 9,000 ni kò pé. Màmí dẹ̀ la fẹ́ lò fún. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ mà.
Ó dà, ẹ mú wá.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Á jẹ́ o.
Àmín.
Á jẹ́ fún yín.
Ẹ ṣé o.
Ẹ ra mà. Á jẹ́ o, ẹ rí lo.
Bó bá ń bọ̀ níwájú mi kí má ṣe bá pàdé. Tó bá ń bọ̀ lẹ́yìn mi kó má ṣe bá mi. Ìjì tó máa bomi jẹ́ kí kòòrò. Ìjì tó máa bomi jẹ́ kí kòòrò lójú mi bá mi dá pa.
Bàbá Bọ́lá náà! Bọ́lá! Bọ́lá!
Ogun tó máa sọ ogun tó máa sọ mí dọ́pọ̀ sọ́kọ̀ gan.
Màmá wa sì gbé kiri, wọn máa tún jẹ́ wa. Báwo ni màá ṣe máa fi ìṣe
Tó máa gbaṣọ ìyá mi o.
Kí ló kọ tiẹ̀?
Wọlé ni wà.
Wọlé, ọ wà wọlé báyìí, ọ lọ wọ́ ìyá rẹ̀ jáde, kó máa gbé lọlé.
Ẹ kí ẹ sọ.
Wọ́n ní kó rè gbé ìyá rẹ̀.
Ẹ jọ adìẹ bá fẹ́ lọ́ra, abẹ́rẹ́ adìẹ sí ni.
Ẹ kí lẹ fẹ́ fi ṣe?
Ẹ kọ́ ẹ ká lọ mọ́ ni wọn.
Èmi mọ sọ bẹ́ẹ̀, n ò sì sọ bẹ́ẹ̀ mọ́. Ìyá rẹ̀ ò gbọ́dọ̀ kú síbí o.
Sọ́nà tó máa kú ni.
Bọ́ba débẹ̀ kọ́ béèrè.
Ẹ sà, ẹ sà, ẹ sà.
Kí nù?
Ṣé kò sí ọgbọ́n tẹ fi lè bá a pa ọ̀dà tó ń ṣe? Ọmọ òun tó wọ́n kọlà fà.
Orí ẹ burú lọ́rùn ẹ̀ tó ń kọlà ní mí ni. Ó ń kọlà kọ́ alábẹ́rẹ́.
Lórí iṣẹ́ ti rí.
Wọ́n wọ̀ jáde wá fún ara mi nísìn.
Ẹ má ṣe bẹ́ẹ̀ báyìí, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ kú jòkó.
Ẹ ṣe.
Òun lélẹ̀.
Àfi ọ̀rọ̀ ẹran dídín ṣá, ẹran aláta ní gbogbo ìgbà.
Ó wọlé gbà. Màmá ẹ̀ àtàrí ẹ̀ yìí o.
Ẹran ẹ̀ lèmi máa nífẹ̀ẹ́ sí, ó níṣan. Ní kí ni nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ ọ̀rẹ́ wa yìí báyìí? Wọ́n ti lé kúrò nílé, kò síbi tó ń gbé mọ́ báyìí. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀? Ní wo bí a ká assist ẹ̀ ká gbà á sílẹ̀.
Àmọ̀ràn tó kún mú wá, àmọ̀ràn tó dání, àmọ́ kò ṣe tẹ̀lé. Because tó bá fi pé ìwọ fẹ́ gbà sílé o, ìwọ lè ṣe, o lè dá ṣe, wọ́n ní ò lọ́wọ́ sí o.
Kí nìdí?
God bless you. Ṣé o mọ̀ pé gbogbo problem ayé ọ̀rẹ́ wa yìí, o mọ̀ pé ó lọ́wọ́ ayé nú? O mọ̀? O mọ̀, ẹ máa sọ fún ẹ. Kí wọ́n bá fẹ́ mọ̀, kọ̀ fún ọ̀rẹ́ wa ní ₦2,000. Tó o bá fún ₦2,000, mo fi gbogbo life mi ta pé throughout ọ̀sẹ̀ yẹn, àwọn oṣù yẹn gan, ₦1 ò lè má ní.
Ó lè tó yẹn.
Ó kéré o mẹ́kó le, ọ̀yà jẹ́ tún gbé ẹ níbẹ̀. Àbúrò ẹ̀ tó kú, ṣé o mọ̀ kí mo tún fọ̀ fún? O mọ̀.
Mo ṣe ń gbélé ni.
Ó jẹ́ ń gbọ́, ok. Torí scenario ọmọ yẹn gan bó ṣe kú, ó yà mí lẹ́nu. Ó lọ rẹ dìyẹ tó fẹ́ fi tọ́jú màmá mọ́mì wọn, ló kó sẹ́nu mọ́tò ní mọ́tò padà nù. Ojú ẹsẹ̀ ló kú, ẹdìyẹ tó rà ó wà life. Kò sí nǹkan tó ṣe ẹdìyẹ. Ok, o tí confirm lọ pé ó lọ wáyé nù. Ok, kí ló ṣe màmá wọn? Kí ló ṣe màmá ẹ̀? Màmá ẹ̀ náà little accident tó ní. Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ẹsẹ̀ Jésù, nǹkan ò ní ṣe mí lẹ́sẹ̀. Gbọ́ ẹsẹ̀ yẹn, pariwo ti dégbò ńlá. Ìgbà tí màmá accident kékeré, minor accident, ó dégbò ńlá. Kí ló pa màmá yẹn? Egbò yẹn náà kọ́ ló pa. Ní accident kékeré, tó yẹ kó kọ̀ jẹ́ kó lo ampicillin, ara àbí kí lórúkọ ampiclox, bisham, láti treat ẹsẹ̀. Ó kú àbí òkú? Bàbá kí ló pa? Bàbá tún kó sódò. Ó wá ní kò lọ́wọ́ ayé ní. No, you can go ahead and do whatever you choose to do. Wọ́n yóò no lè discourage ẹ.
Nǹkan tèmi ń rò ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń ro yẹn.
Àmọ́ ń gbọ́.
Bó ṣe wá sọ yìí náà, ò ní orọ́rọ̀ sọ, orí ọ̀rọ̀ yẹn sọ dáadáa, ṣùgbọ́n a lè filẹ̀ báyìí ká máa wòran. Bó tiẹ̀ any assist tá a bá lè ṣe fún, bóyá in financial way or any other way tá a bá lè ṣe fún.
Bọ̀dé, Bọ̀dé.
Níyì.
Ìwọ lè jẹ́ messiah. You can go ahead and do whatever you feel you can do for him. But ní tèmi o, ní tèmi o, yọwọ́ màá block ẹ lórí fóònù mi gan báyìí, kó má pè mí fún help, kó má lè pè mí fún anything. Torí mi ò fẹ́ Ọlọ́run ní orí jẹ́ ayé ṣé bó ṣe wẹ̀.
Tó bá ní ká ṣe bẹ́ẹ̀, kò sí wàhálà.
Ọlọ́run kábíyèsí ọ́, ta ni mo ṣe níbi tí ọlọ́mọ márùn ti wà tí wọ́n pín igi tí kankan ò ṣe wọ́n lọ́lọ́wọ́n kan fojú sunkún ọmọ ṣìkà wá ní kò tiẹ̀ wá sí Ọlọ́run ni bẹ́ẹ̀ Ọlọ́run kúkú wa. Àmọ́ ṣá o, nítorí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi kí wọ́n sọ àìdásọ́lọ̀ ká kí n sọ àìdásọ́lọ̀ máa kúkú gbẹ̀mí ara ikú wa yá jẹsẹ̀ lọ, kò sẹ́bí kò sára. Àwọn ọ̀rẹ́ tí mo fojú jọ tó wá ta mí nù, kí ni kí wọ́n ṣe báyìí? Ọlọ́run, Ọlọ́run tó ń fẹ́ wá bí ó ṣe ẹ wo ẹlẹ́yà yìí ti pọ̀ jù. Mi kì í kó sómi bíi ti bàbá mi, ẹ jẹ́ kí mi wá nǹkan mi para mi. Ní àpárá mi.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n o, ọ ẹ dúró sórí bíbẹ́ wá lògùn náà orí ni nígbà tẹ́ wá kọ́rí bọnú tẹ́ ń ronú. Ẹ wò mí, ológìní jalè, àwa ń fura sájà, ọ̀bọ náà bá méré ń sá lọ. Ẹyẹ dákun, sí mẹ́tẹ̀ẹ̀ta jọra wọn ni? Ẹ wò mí wò, ìwọ tó yẹ kó múra sógun ayé rẹ, ẹ dákun, ó ṣe lọ sórí òkè dìgbòlógún kó lọ rè dìgbòlógún tó ń jẹ ayé rẹ nílùú Akínálé lọ́hùn. Ó wá ń ronú olópara rẹ. Sórí bó bá para rẹ, ó jẹ̀bi ikú, bẹ́ẹ̀ ló tún jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run náà. Àbọ̀rọ̀ lásán fún ọ yìí o, bó bá dénú rẹ kò jẹ́ odò dídí. Ṣé o gbọ́? Mo wí tèmi fún ọ, bó wù ó gbọ́, bó wù ó mọ́ gbà, ó tán.
Ìlú Akínálé.
Bó bá ń bọ̀ níwájú mi kí má ṣe bá pàdé. Tó bá ń bọ̀ lẹ́yìn mi kó má ṣe bá mi. Ìjì tó máa gbomi jẹ́ kí kòòrò lójú mi bá mi dá padà. Ogun tó máa sọ mí dàgàn alẹ́.
Ogun tó máa sọ mí dọ́pọ̀ sọ́gọ́gọ́. Ìṣòro tó máa gbaṣọ yìí lára mi o. Elédùmarè bá mi dá padà. Nínú ìrìn àjò mi bẹ́ẹ̀ ni mo ń kọrin. Mo tọ́ka sí Káfárì níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lóde nínú lọ́tà gbé dìde. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Àmọ́ fẹ́ rí Jésù, kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀ o. Nílùú òkò ni kí n gbóhùn sókè pé mo bọ̀.
Àlàáfíà o, arákùnrin.
Mo dé ilé.
Lónìí ni àdúrà rẹ gbà. Lónìí ni a kọjú sí ọ láti ṣe ilé rẹ. Ṣùgbọ́n o ní ìgbésẹ̀ tí o gbọ́dọ̀ gbé. Torí ìwé mímọ́ wípé ẹni tó bá ń ṣàánú á rí àánú gbà. Gbéra lọ ta àgbà obìnrin mẹ́ta ní ọrẹ nínú ẹsẹ̀ ní orí wọn pè ayọ̀ rẹ kò ní dìbò. Àlàáfíà.
Kí n lọ ṣàánú fún àgbààgbà obìnrin mẹ́ta. Olúwa ṣeun, ṣeun, ṣe tó fún mi.
Ìṣòro tó máa gbaṣọ yìí lára mi o. Elédùmarè bá mi dá padà. Nínú ìrìn àjò mi bẹ́ẹ̀ ni mo ń kọrin. Mo tọ́ka sí Káfárì níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lóde nínú lọ́tà gbé dìde.
Ẹ ò bínú ẹ o.
Èṣù ló Mi lọ.
Ọlá bínú ọlá. Ọ̀rọ̀ bínú ọ̀rọ̀. Èmi Àjàyí mo dé lónìí o. Mo yàgbọ́ là tèmi lónìí. Kété àìríjẹ, àìrímu, àìríná, àìrílò. Kí abólé bára lọ lónìí o. Ó tẹ kànú ayé mi. Kí a lọ o. Kẹtẹkẹ mi náà kàtàkì tó rì kàn. Kí a lọ o. Gbogbo pé kí n máa tọrọ jẹ lọ́wọ́ ọ̀rẹ́ mi. Kí a lọ o. Mi fẹ́ wáyé lásán. Mi fẹ́ wáyé wá pasán. Mi fẹ́ wáyé wá jẹ oúnjẹ àsán. Mi fẹ́ fìyà sóúnjẹ ọ̀sán o. Òun rè o. Kó ṣáà ṣe mí lówó o. Ó ti rí bẹ́ẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀ o.
Káì tó bá múlẹ̀ pẹ́rẹ́, ah, ọmọ kékeré rẹ̀ ọmọ àdájú o. O fowó para tán, o pé kó lọ kó kárùn lọ, o fẹ́ dọ̀bẹ̀ fún yẹn oníyà. Why? Look at your age. Àkójá now.
Kí èso ọkọ̀ ègbó? Kí ló ṣe yàtọ̀ fi screaming? Ṣé wọ́n lọ lọ́wọ́ ni? Ṣé òun bá fún lọ́wọ́ ni? Ṣé ó yà wẹ̀rẹ̀ ni? Kí ló tó jẹ́ yòó òbí tó bá tó kó fẹ́ pàkọ́ ní kúkú? Tí wọ́n sí ní ayé rẹ̀ fẹ́ pọ̀lú lọ ní láti òdi àkúrẹ́ síbẹ̀ ọmọ fẹ́ pàṣẹ jẹ́ ni.
Aráàlú òkè ni ẹ, dọ́ọ̀lù ṣe kọlà sóhùn. Ọmọ gẹ́rà ẹ̀ ló fẹ́ fún ọ náà.
Èlé ni mo fẹ́ fún wọn, tí wọ́n yára wọn lẹ́nu mo fẹ́ fún wọn, èyí máa ṣe lánàá ìjà rẹ o.
Màmá ẹ má gbà o.
Olóògùn kúrò.
Màmá ẹ má gbà. Tó bá drop ẹ, máa lábàá ṣe tiẹ̀, ayé ẹ fẹ́ mọ scopa ni. Ó fọ́ para, ó fẹ́ drop ẹ fún yọrí yà.
Ṣé èmi lọ Ṣé èmi lọ bá wí?
Ọmọ gẹ́rà jàre. Mo ní kò jẹ́ ẹ̀rọ àtúkò mi.
Ṣé èmi lọ rán?
Mama.
Ó fún mi ọkọ mi, ó fẹ́ ṣe mí láàánú.
Àbí?
Ẹ wo màmá, kò ṣe gbogbo àánú nìyẹn gbà. Eléyìí ò ṣàánú, ó tẹ ó fọ́ kókó lọ, kárùn lọ, ṣe gbogbo ẹ̀ ló ti fi sára. Màá fún yín nílò pé nǹkan tó fẹ́ fún yẹn, ó yá máa lọ.
Ẹ sú wàhálà o.
Ó má wà fògùn fún ẹ lórí.
Ẹ sú wàhálà jẹ́ nǹkan mi. Ojú ìlà mo ti máa kiri ẹ.
Ó lè.
Omi.
Hello mama, ẹ wò ṣe èmi náà nǹkan tó ń ṣe èmi náà nǹkan tó ń bá mi, àmọ́ owó yẹn ò ṣòwò tẹ́lẹ̀ gbà, èmi mo nǹkan tó ṣe sí ó ti fi para fi pa gbogbo ẹ̀ kó tó di kó fẹ́ drop ẹ̀ fún mi.
Kò ṣe nǹkan kan, ohun tó ń ṣe mí láàánú náà ni gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀, àwọn náà ni wọ́n ń dáwó fún mi tí mo fi ń rí ohun tí mo fi ń jẹ. Ibí yìí náà ni mo fi ń ṣọ̀rọ̀ ajé, ibí yìí náà ni.
Màmá,
kò bá jẹ́ fún mi.
Kò ṣe gbogbo oore náà ni ó ń gbà ẹ fílẹ̀ àti jẹ wá àti mu Ọlọ́run ní fi sọ́wọ́ kà owó kà ní ẹ fẹ́ múlẹ̀. Ẹ má wọrí, inú òdẹ ní púpọ̀ lọ́wọ́ kò tí ẹ kàn ó nǹkan tó gbé mi dé ìlú yìí, ó nǹkan tí mò ń wá ká tó ń lé mi kiri.
Ẹ ṣé mi tiẹ̀ mọ̀ bóyá wọ́n fowó ra ríra rùn, àní kó ṣáà ti fún mi lówó ń fi jẹun. Oore ńlá ló máa ṣe fún mi, mo mà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Nǹkan kan ló lé mi náà kiri, nǹkan ló lé mi wá láti kò síbi. So níwọ̀n ìgbà tí wọ́n dẹ̀ ṣe wá ń bí nǹkan tèmi náà bá rí tọrọ kọ́bọ̀ máa máa yọjú sí i.
Mà ṣe o bàbá mi. Bó o ṣe ṣe yìí gẹ́lẹ́ lọmọ mi náà máa ṣe fún mi nígbà ayé ẹ̀. Kì í fẹ́ kíyà jẹ mí, kì í fẹ́ gbé kẹ́gbẹ́ kankan ta lé mi. Ah, Ọlábísí mi Àdùnní.
Wọlé tí wọ́n gbà wọlé gangan. Má parọ́ fún mi, ò tí bọ̀lẹ̀.
Mo ti déwájú rẹ, ṣe mi wà lẹ́yìn rẹ.
Báwo ni? Káàròdò ká sùn, kí lára ló fẹ́ mu látẹ̀ẹ̀kan.
Bó o ní?
Mo mú agbádá rí.
Ṣé àwa pa my love.
Inú ń bí mi jàre.
Má bínú olólùfẹ́ mi, kí ló ṣe ọ́?
Bá mi ta kí ní kíákíá.
Kí ló rà?
Ọmọ ìyá jẹ́ kí n rà gbó.
Ẹ máa ń pé ìtẹ̀jẹ́ mi ẹ̀ tí san owó ẹ̀.
Káyì náà ń ṣé máa mọ̀ mọ́ ni.
Eléyìí tó jẹ gbèsè yìí, sọ́ọ̀sì ìrówó fún mi tí mo bá ń lọlé báyìí. Ọmọ olówó mo mú wa o, Uber la gbọ́dọ̀ gbé o.
Síjú má jẹun ojú máa ń ṣe mí bákan. Jẹ́ gbọ́gbọ́n jẹ́ ká yanjú ètò wà lẹ́nu. Gbà.
₦100 lọ́yọ́ kò lápò.
₦100 lẹ́fẹ̀ẹ́ fún mi.
Káyì náà bí ó ṣe tó ṣe báyìí náà 200 ní wàá gbá ẹyọkan tó kú lè ta. Ó yá ta kéèké fáfàtọ̀ sí yáfàtọ̀. Fáfàtọ̀ náà sí.
Ó ti dá báwọn.
Òun nìyẹn. Ó yá.
Ó ti dá báwọn.
Dáhùn dáhùn dáhùn. O mọ bí ó ń ṣe ní rárá. Wọ́n fílẹ̀ máa máa pàtàkì fún ara mi. Ọmọ ya.
Ẹ Àfíìsì, mò ń bọ̀, mo fẹ́ sáré tọ̀ sọgbọ́. Ìyálàgbò, ẹ dákun, ọmọ tí mo fi lẹ̀ àyín nǹkan tó ní pé wọ́n bá ń wò.
Ẹ jọ ṣe ẹ sọ fún pé kí n má bá yín wọ ọmọ ni.
Mo fọmọ lẹ̀ sí àyín tí mo ní kí ẹ má bá ń wò.
Mi ò gbọ́.
Mo fọmọ sọ yín àyín, mo dárò o. Mo sọ ọmọ olówó nù. Ayé mi ò mọ sẹ́. Àfíìsì! Àfíìsì!
Àfíìsì!
Àfíìsì! Mo dárò. Àfíìsì! Àfíìsì! Mo dárò ọmọ mi ìgbésẹ̀ mi. Àfíìsì!
Àfíìsì!
Mo dárò.
Àfíìsì!
Àfíìsì! Ayé mi o.
Àfíìsì! Nígbà tí mo fẹ́ rí irú ẹni o.
Àfíìsì!
Àbọ̀ sáfà kìíní ìlú.
Àfíìsì! Àfíìsì!
Nígbà yẹn ìgbàlọ́
ọmọ ẹ lọ yìí ẹ má gbọ́n.
Tani? Káwọn ètò ìdílé lọ́wọ́ ọjọ́ fún tí wọ́n fún ẹ lẹ́kọ̀ọ́ ìwúrí.
Kí mo lọ wá lọ?
Bẹ́ẹ̀ ṣe ń tọ́ ilé lélẹ̀.
Mo lọ lọ.
Èmi ò sọ pé ó fẹ́ lọ tọ̀ ni.
Ìtọ̀ náà mo lọ tọ̀.
Ó ń parọ́, ìwọ lọ tọ̀.
Mo lọ tọ̀ ni.
Ó lè wá bu ṣòkòtò ẹ̀.
Nígbà tó ń di ṣòkòtò rẹ̀ nǹkan kí ló kọ́ pẹ̀lú yùn.
Ṣé mi lélẹ̀? Ẹ̀kẹ́ gbàgbọ́ fún fèrè yẹn.
Fọmọ fílẹ̀ nítorí ṣe yí ọ̀dà o. Tó bá délé mọ̀ sọ fún dájú sọ gbọ́ já mọ́ lọlé.
Wọ́n sọ fún dájú.
Àmọ́ sọ tá a bá délé dákun. Wo owó mọ́tò wa ń kọ́.
Máa sẹ̀ǹdì ẹ̀ sí yín.
Bóò láti wá délé.
Máa sẹ̀ǹdì ẹ̀ sí yín náà máa ṣe transfer. Síbi wa lọ́tún la o.
Ṣe yí ọ̀dà àfíìsì o sì ti pò mí inú pò bí mo ṣe wà ẹgbẹ́ tí ń gbọ̀n mí.
Síbi lọ́tún la o.
Ó sì lọ ọ̀tún ní lórí ibùwò ìtí mo wá lọ́dọ̀ rẹ tí mo wá wá kiri.
Màámi, ẹ ra mà, ẹ gbà wá. Kí ló ṣe yín?
Ṣé kìí ṣe ọ̀rẹ́ torí ọ̀rọ̀ Èkó tí mò ń lọ yìí?
Àwọn torí ẹ̀ ní ó tó rò, ó tó rò. Tèmi yé mi, ọkàn mi ò fẹ́ kó lọ sékòó. Mi ì fẹ́, mi ì fẹ́.
Ṣé lórí ọ̀rọ̀ Èkó yìí náà lẹ wà lórí ẹ̀ báyìí?
Òun ni òun ló ń ṣe mí, gbọ́dọ̀ pọ̀rọ̀ fún ẹ, òun ló ń ṣe mí, òun ló ń ṣe mí. Wo ọkọ mi, wọ́n ní gbòǹgbò ọ̀nà kan kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Tèmi yé mi tí mi fẹ́ kí ìwọ náà tún lọ sékòó. Tèmi yé mi.
Màámi, kó lè dáná ni mò ń ṣe. Ṣé bá ṣe wà lóko, ṣé mo ṣe wà lóko yìí lẹ fẹ́ ni? Pẹ̀lú iṣẹ́ tọ́wọ́kọ́bọ̀ tá à ń ṣe. Tí bá lọ sí Èkó ń sìn, màá fi owó tí bá rí màá fi tọ́jú yín dáadáa. Ẹ lè try láti understand nǹkan tí mò ń sọ.
Ẹni fẹ́ bẹ ríṣẹ́ lẹ́kọ̀ọ́ yẹn, kí ló dé tán bẹ rí ńlẹ̀ yìí? Wọ́n bá bẹ ríṣẹ́ nílẹ̀ yìí, ojú mi á máa tó ẹ, á máa ríra, ọkàn mi á balẹ̀, ọkàn mi á balẹ̀. Àti pé níbo bá ti tíwọ̀ náà bá lọ nísìn, ká mo fẹ́ fojú jọ, ká mo fẹ́ fojú jọ òun rè ló ti gbé ẹja wá bá mi bí, ló ń ṣe gbogbo ẹ̀, wọ́n náà ló ń dáná, ló ń ṣe. Tá mo fẹ́ tá ṣé mo lọ́mọ máa lọ pè àbí etú pé méjì náà ni.
Màámi, mi ní pẹ́ dé, mi ní pẹ́ dé. Ẹ ní sùúrù fún mi. Ọ̀rẹ́ mi tó tí mo fẹ́ lọ bá ń sìn, ó sọ fún mi pé òun ti bá mi ríṣẹ́, tí bá kọ̀ dé kò kíkọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ni.
Ọkọ mi, bó ṣe sọ fẹ́ lèmi kan bẹ̀rẹ̀ wá nílé.
Mi fẹ́ dúró síbi bíbá yìí o, mi fẹ́ bí bíbá yìí, mi fẹ́ lọ ṣiṣẹ́ kí lè kówó gidi wálé. Màámi, ẹ jẹ́ kí n lọ, mo promise yín tí bá ti dé, màá kọ́lé fún yín, màá ra mọ́tò fún yín. Ẹ wọ ẹ̀yin fọkàn yín balẹ̀. Ṣẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n lọ bomi wá fún yín. Ṣẹ̀gbọ́n màámi, ẹ jọ̀ọ́ tó tọ́ lọ́hùn, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n lọ. Ẹ jẹ́ kí n lọ bá yín bomi wá mà. Ṣẹ̀gbọ́n.
Àáfà ìgbà mí, ọmọ tí ẹ sọ pé ó wọ inú àhámọ́ ló wà, mo sì máa rí, mo sì máa rí. Àlá tí mo wá lámójú èmi nípa ẹ̀, ó bà mí lẹ́rù, ó bà mí lẹ́rù jọjọ. Ìyẹn ló jẹ́ kí n sáré máa dùbọ̀ lọ́dọ̀ yín. Wọ́n dẹ̀ mọ̀ pé tí n bá dọ̀dọ̀ yín, Ọlọ́run á bá mi tàn mọ́lẹ̀ sí. Wọ́n ní mo ṣe ń jíbọ̀, ẹ má bínú pé mo wá jí ka yín mọ́.
Ọlọ́run lọ́ba tí máa ń fi ní mọ̀nà, Ọlọ́run sì lọ́ba tí ń gbàyàn.
Àmín.
Ẹ̀dá kan ò lè dáyàn gbà tí ì bá sọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yà á tàn mọ́lẹ̀ sí Ọlọ́run bá ṣẹ́kẹ̀ o. Ihdina siratal mustaqima. Ihdina siratal mustaqima. Ihdina siratal mustaqima. Allahumma salli ala sayyidina Muhammadin. Allahumma salli ala sayyidina Muhammadin. Allahumma salli ala sayyidina Muhammadin. الفاتح لما أغلق والآتي لما سبق ناس والأكي والأكي ولا هادي إلى صراط المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọmọ náà ti kú.
Bó bá ń bọ̀ níwájú mi kí má ṣe pàdé.
Abba. Yé! Àwọn ṣùgbọ́n láì. Yé! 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 Ah! Olúwa! Olúwa! Yé! Ah!
Kó má ṣe bá mi.
Àfi ọ̀sán kan, òru kan lọmọ mi jáde tí ò padà wọlé mọ́. Bí mo ti dé oríta nù tó fi di pé oríta náà ti fún mi lówó tí mo fi mọ̀ jẹun. Bí wọ́n bójò rọ̀, mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Bóòrùn ràn, mo wà ń bẹ̀. Torí kò sí ọmọ kankan, kò sẹ́ni kankan, kò sálábàáwí, kò sálábàárò tí ó bọ́ mi. Bí n bá dóríta n ò lè jẹun bọ́n bá dáwó fún mi. Oúnjẹ ó bá mi ń bẹ̀ nu. Ṣé mi wàá mọ̀ bóyá ẹnìkan fowó ra ríra rùn, ànìkan ṣáà ti fún mi lówó kébi ó má pa mí. O ṣé o.
Ẹ pẹ̀lẹ́ màmá.
O ṣé o.
Ẹ pẹ̀lẹ́. Ṣé rí, ẹ má sunkún mọ́.
Tí ẹ ti sunkún sunkún ojú lòun ọ̀ràn mi iṣẹ́. Ìgbà tí ó sì kí mo wá fẹ́ bọ́ lọ́hùn fà. Ṣùgbọ́n wọn mọ̀ ẹ́.
Ẹ nígbàkúkú náà ló máa ní tiẹ̀ lára. Èkó ni mò ń gbé, àtẹ̀kọ́ mo ti wá sí ibi oníkan tó lé mi náà wá síbí.
Kí lorúkọ ẹ?
Wọlé.
Wọlé.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ sára lẹ̀.
Àtọ́ mi sára lẹ̀.
Ó ṣe o.
Èkó ni mo ti wá.
Ọlọ́run kàn rán ẹ sí mi ni. Ó ṣe mo dúpẹ́.
Màmá, mo fẹ́ fi nǹkan kékeré kan dá yín lójú. Níwọ̀nba ìgbà tí n bá wà láyé, tí mo dẹ̀ ṣe rí tọ́rọ́ kọ́bọ̀ níwọ̀nba tèmi náà bá ní, màmá jẹ́ kí ó gbọ̀n sọ́dọ̀ yín díẹ̀díẹ̀. Màá dẹ̀ máa yọjú sí yín nígbàkúgbà. Ẹ rí mi bí ọmọ, ẹ má mú mi ní èrè aláàárò lásán. Ṣẹ́gbọ́n.
Olúwọlé àbí kí ló porúkọ rẹ?
Bẹ́ẹ̀ ni mà.
Ó máa ṣe pé wọn ò tún ṣì rẹ̀ ní dúró tì mí.
Bẹ́ẹ̀ ni màmá.
Tí ó sọ pé òun ṣe bí ọmọ fún mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Ọjọ́ alẹ́ tiẹ̀ náà mọ̀ ní ráre.
Àmín, àmín, àmín.
Ó mà rọmọ ṣìkẹ́ rẹ̀ lọ́jọ́ alẹ́.
Àmín, àmín.
Ó mọ̀ ní dààmú.
Àmín màmá, ẹ má kí mọ́ màmá. Ẹ má kí mọ́.
Ó ṣe o, Ọlọ́run ó sì wọlá lérí tó ṣe fún mi, yóò bá mi gbé ọ̀gá.
Àmín, àmín.
Yóò sọ ọ́ déèyàn.
Àmín. Màmá ń sùn. Màmá. Ẹ ń dà kí n disturb wọn. Màmá. Rárá ma.
Ọkọ mi. Ṣàlàáfíà ni.
Àdúpẹ́ mà. Báwo lára yín?
Ló wọlé. Olóòtú yọjú sí mi ó sì wá.
Bẹ́ẹ̀ni.
Ó mà ṣeun. Ṣàlàáfíà ni.
Àdúpẹ́.
Ṣé kò sí nǹkan kan?
Àmọ́ rárá.
Ṣé ọkọ mi ǹlẹ́?
Ẹ mọ̀ pé mo sọ fún yín pé ó ní nǹkan tí mo wá ṣe níbí. Ó dẹ̀ ti pẹ́ díẹ̀ tí mo ti wá ń lu yìí. So mo fẹ́ padà lọ sí Èkó kí n lọ wọ́n tún padà bọ̀. Nǹkan tí n bá rí, màmá fún yín. So ẹ má bínú sí mi. Mo ṣe wáyé kọ́ nǹkan kékeré yìí wá. Kò pọ̀ ju eléyìí kéré.
Olúwọlé.
Ma.
Ojú rẹ̀ ló ti kéré. Ojú wo ni mo ríru eléyìí gbẹ̀yìn?
Màmá, ẹ má tún ké o.
Ṣe yìí tán, Olúwọlé.
Ẹ má ké o, ẹ má ké, ẹ má tún jẹ́ kí wọn náà máa ké ni màmá. Ẹ má ké.
Èmi náà tún padà jẹun ọmọ. Mo rẹ́ni rántí mi báyìí. Olúwọlé.
Màmá.
Ò ní dààmú.
Àmín.
Ó mọ̀ ní tàràkà.
Àmín.
Ò ní ráre lọ́jọ́ alẹ́ rẹ̀.
Màmá, ẹ má ké mọ́.
Ọmọ ò tọ́jú ìwọ náà.
Àmín.
Lémi. Mo dúpẹ́ o. Ọlọ́run á bá ń wà pẹ̀lú ẹ. Tó o mọ̀ mí rí tẹ́lẹ̀. Tó o dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe bí ọmọ fún mi lóòótọ́. Olóòṣù ọmọ fún mi ó sì ń ṣe é.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ ò tọ́jú rẹ̀ dálẹ̀. Ó ṣé. Ó ṣé o, mo dúpẹ́ o. Ó ṣé o. Ó ṣé o. Ọlọ́run bá dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Àmín màmá. Mi ní fẹ́ kẹ́ máa ké nítorí ojú yín o. Mi ní fẹ́ kẹ́ máa ké o.
Ẹ bí èèyàn bá rí ń tọ́jú èèyàn lójú torí èmi. Ọ̀dà, ó ṣé o, mo dúpẹ́ bàbá mi. Dúpẹ́. Ṣé o.
Kẹ́mi sọ fún pé kò ní mo ti wá. Mo ń padà sí kò lé ní. Ṣòro tí mo ṣe ní kí n yọjú sí i. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn wá ló tún lọ sékòó báyìí.
Mo lọ sékòó. Bẹ́ẹ̀ ni.
Ta ni mo tún fojú jọ báyìí?
Àpamọ́ mi ní jìnnà sí yín. Máa sọ pé mi lè jìnnà sí yín. Àá sọ pé mi lè jìnnà sí yín. Màmá mi lè jìnnà sí yín, màmá wá bí lóòrèkóòrè.
Èkó.
Bẹ́ẹ̀ni.
Èkó.
Bẹ́ẹ̀ni.
Èkó nìwọ náà tún rè.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ò ní rìnrìn fẹsẹ̀ sí lóògùn Ọlọ́run. Ó ṣé bàbá mi, mo dúpẹ́ o. Ṣùgbọ́n mo wá fẹ́ rán iṣẹ́ kan sékòó.
Ẹ sọ.
Bó o bá dẹ́kọ̀ọ́, Ọlọ́run bá ní bá mi ṣalábàápàdé ẹni tí wọ́n rán an sí, mo sì mọ̀ pé lógo Ọlọ́run ó ṣalábàápàdé rẹ̀. Sórí fọ́tò ẹni abẹ́ pílò mi ló ń gbé, abẹ́ ìrọ̀rí mi bí ló ń gbé lójoojúmọ́. Òun mo fi ń rọrí sùn, òun mo fi ń rọrí jí.
Ẹni yẹn ṣe pàtàkì sí nìyẹn.
Gan gidi gan. Àkànní ìgò ọmọ ayé lógún, ìdèrè lọ́gbọ̀n, ayé òun yé ni kídèrè má dé ní ọmọ ayé eré. Ọkọ mi, wo fọ́tò ẹni náà rè. Ọlọ́run bá ní o bá mi ṣalábàápàdé rẹ̀, òun á jẹ́ o ṣalábàápàdé ẹ o. Orí mi ó sì jẹ́ kó o ṣalábàápàdé rẹ̀. Ẹlẹ́dàá mi yóò gbé yín pàdé ra, yóò jẹ́ o bá ń rí. Bó bá bá ń rí, sọ fún pé òun èkó o, mò ń dúró dé o.
Màmá,
Dúró dé o.
Báwo lè sọ pé ní jẹ́ sí yín?
Ọmọ
Báwo ló ṣe jẹ́ sí yín?
Ọmọ tí mo fi inú mi bí.
Ah! Bàbá mi lélẹ́yìí.
Kí o wí?
Wàláyé bàbá rẹ ni. Wàláyé bàbá rẹ ni.
Ẹ̀yin àáfà, ẹ̀dúró kò yé mi o.
Bàbá yìí tàn mọ́lẹ̀ sí nísìn. Bismillahir Rahmanir Rahim. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Ọyẹ mú kan.
Ṣé mi ni mo?
Ọmọ kan. Ibi tẹ́ ti mọ̀ ní. Allahumma salli ala sayyidina Muhammadin أصحابك الكريم ورحمة العالمين الشعور ورد بالدوالك وعلى آله وصحبه وسلم تسليما يا حي يا قيوم. اللهم أنت السلام ومنك السلام وإليك يرد السلام وإن ربنا بالسلام تبارك وتعالى تيتا يا ذو الجلال والإكرام.
Ẹ kú jókòó. Ẹ rọra.
Ní sùúrù, ní sùúrù, calm down.
Ah, èmi nìyẹn o. Ah.
Ní sùúrù, babe, ní sùúrù. Lọ́kọ̀lọ́kọ̀dà mi dé agbẹ́ débi tó ń lọ gangan, ajá ẹ̀ síbẹ̀. So calm down, ní sùúrù.
Zobo, jẹ́ n rí ẹ dìde. Dìde jẹ́ kí n rí ẹ Zobo. Ah, kí ló dé? Wọ́n máa bá yí ọmọ ọlọ́mọ jẹ́. Á ló tèmi má nìtànà ní. Zobo, ó lè fọmọ ilé kó máa bá tiẹ̀ lọ. Ṣé o tún fẹ́ ṣe lè bó ṣe máa ń ṣàwọn tó kù ní?
Ìyára jẹ́ màá bẹ̀ jẹun. Màá bẹ̀ jẹun.
Ó tọrọ ò lè ní ká má sọ òun o. Ó dáa, mo sọ tèmi fún ẹ.
Ọmọ tí mo fẹ́ pàjẹ́ jẹ́ kí n pàjẹ́ kó bá tiẹ̀ lọ.
Zobo.
Màá bẹ̀ jẹun.
Fọmọ ìsílẹ̀ ọjọ́ ti lọ o. Ó ṣe ẹ kú jókòó ẹ ra ṣe gbàdúrà agbómi àtẹ̀kànlẹ̀ ni.
Ace, Ace, ọ̀gbẹ́ni, ò ń pariwo, kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ kí n dá ẹ padà sínú sẹ́ẹ̀lì ni? Dẹ́gbẹ́nu dákẹ́jàre. Ó ṣe wá ń sunkún egbére báyìí.
How are you?
Morning, sir. Morning, sir.
Morning. Ṣé CSO ti wà nínú?
Bẹ́ẹ̀ni, sir.
Okay. Haile.
Àwọn tí a pàtàkì lórí ìlànà sir.
Okay, no problem. Kí ló wá ń ṣe ń bí?
Ẹnìkan wà nínú cell tó ń yàgbẹ́, ń purge. So mo wá mú wá sí ibẹ̀ kó wá jẹun.
All right, ẹ bá tó bá jẹun tó ẹ̀dá padà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, àti lókè mo ti wá, mo wá kí ọ̀bẹ ni àtọ̀nà lọ ti mú mi, kódà mo ti débi tí mo lọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Ìlú òkè ló ti wá.
Bẹ́ẹ̀ ni sà.
Get keep quiet. Kí ló ṣe ẹ náà? Ṣé ẹ máa rò pé àwọn ọlọ́pàá wọ́n draft àbí? Àwọn ọlọ́pàá ti rí ẹ, wọ́n were very intelligent. So iṣẹ́ wọn ni ìwọ tá a rí. Look at your dress. Gbogbo ẹ gbogbo ṣe rí. Wọ́n kó ẹ láàrin àwọn ọmọ aláṣẹ́wó, wà ń pretend fáwọn wo?
Rárá sà, mi sí lára wọn.
Ó sí lára wọn.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ pé tọ́lọ́.
Ok, ló ṣe èdè tó ń sọ yìí, èdè ìlú òkè ni, ìlú wo mẹ́? Just mention ìlú wo ni èdè tó ń sọ yìí? Sọ́yọ́ ló ń sọ yìí àdúgbò ọ̀rà. Okay, no problem. What's your name?
Bísí Adélékè lorúkọ mi sà.
Come again.
Bísí Adélékè sà.
Bísí Adélékè.
Bẹ́ẹ̀ ni sà.
Okay. Ẹ fọkànbalẹ̀. Bóyá sọ pé ọmọ ìlú òkè ní ẹ o. So tó bá wù mí náà dáadáa, wàá rí i pé ìlú òkè ni mí. Àbí? Sọ́sẹ̀ máa sọ fún ẹ wáyé. So ìlú òkè lèmi náà, ojú ló dẹ̀ máa ń rojú sáànù. Tó o bá ti parọ́ fún mi, màá wá nǹkan sọ̀rọ̀ ẹ̀. But for now, tó bá ti jẹun tán, màá mú ìpadà sínú sẹ́ẹ̀lì. So màá wá nǹkan tá a bá lè ṣe sí. Bó tiẹ̀ sọ pé ọmọ ìlú òkè ni, I mean, tí wọn bá wò mí dáadáa, look at me well well. So you see that ọmọ ìlú òkè lèmi náà. So màá ṣe nǹkan sí. Tó bá jẹun tán, so.
Okay, sir. Sir.
Bísí àbí? Okay. Mọ̀ kan, ọ̀rọ̀ ẹ ò ti ń yanjú bọ̀. So because àtàná ẹ̀ ni mo ti ń bá àwọn ọ̀gá wa fà pé, in fact, mo sọ fún ọmọ lábúrò mi ní ẹ. Mo nígbà tí mo mọ̀ pé bàbá tiẹ̀ sọ̀rọ̀, mo tó rí pàbúrò mi ní ẹ. So in case tó bá ti rí ẹ wà ní àbúrò mi jẹ́ sí tiẹ̀, akànparọ́ kan lè ní mọ́mí ẹ̀ ní ẹ̀gbọ́n mi. You understand? So àti yanjú gbogbo ọ̀rọ̀ yẹn. Nǹkan tó kọ́ wà ní pé wọ́n máa mú ẹ padà sínú cell. Wà padà síbẹ̀ ẹ̀ sìn. Tó bá ti padà síbẹ̀, bóyá títí ìrọ̀lẹ́, tó bá ti lè béèrè, tó bá béèrè pé, so as from now, o kì í ṣe Bísí mọ́. Lára lorúkọ ẹ̀, because èmi ń ṣe mistake, èmi sọ fún ọ pé Lára, pé ọmọ àbúrò mi mú Lára lorúkọ ẹ̀. So tó bá ti wá béèrè pé Lára owó ń wá mi, ìwọ náà béèrè yẹn. Orúkọ tèmi dá fún un, bá tèmi ò mọ̀, kó tẹ sáwọn pé mi mọ orúkọ ẹ tẹ́lẹ̀. So èmi kàn sọ pé Lára ló ń jẹ́ ọ, Lára owó ń wá mi. So tó bá ti pé Lára owó ń wá mi, ìwọ náà pé kò dẹ̀ dáhùn, so wọ́n máa gbé jáde. Náà nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ sí, tó bá ti jáde yẹn, ṣé o sì fẹ́ wà around yẹn àbúrò àpàdà sí òkè? Ibo wa ló fẹ́ gbé náà? Ok. O ò níbi tó ń gbé. Máa bẹ wá sí. Kí ni mo porúkọ ẹ báyìí?
Lára owó wà mí.
God bless you. Wọ́n àti ní Lára owó wà mí kó dáhùn. So tó bá ti ń jáde, èmi á mọ máa ẹ sọ̀rọ̀. Ó ti yẹ. Do you care for anything? Bóyá ó jẹ́ mi.
Rárá, mo ti wà ókè báyìí. Ẹ ṣé gan sí mi.
Àbúrò mi, ọmọ ìyá mi, God bless you. Ọ̀yà, máa lọ tẹ̀.
Ọmọ náà ti kú.
Àbá yé gbogbo ẹnikẹ́ni tá a bí ní obìnrin àbí tí a fẹ́ bẹ gbé jáde lábẹ́ obìnrin tó fi Ọlábísí dá mi lóró, ó ṣọkùnrin ni, ó ṣobìnrin ni, ó ṣọmọdé ni, ó ṣàgbà ni, gbogbo ohun tó jẹ́ kó ṣẹlẹ̀ sí mi kó ṣẹlẹ̀ sí òun náà, kó má rọ́mọ sí, kò wá tún ní mọ lórí òun nìkan, àrọ́mọdọ́mọ àtìrandíran ẹ̀ lágbára Ọlọ́run ní kí wọ́n kó ẹ̀san ẹ̀, ní kí wọ́n jèrè iṣẹ́ ọwọ́ wọn. Gbogbo ohun tí wọ́n ṣe fún mi pátá ní kí wọ́n jèrè ẹ̀ lórí Ọlábísí. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ o, àtìrandíran ẹni náà ní kí wọ́n máa fojú sunkún lágbára Ọlọ́run.
Tá bá ní ká wo dídùn ìfàwọ́ra dégúndégún, tá bá ní ká fi bínú pẹ̀fọn bó ṣe jẹ wá, ẹ̀fọn lè fò ká nara wa iye ọ̀nà méjì méjì o. Bá fi bínú sọ kó sọjà ò lè bára ilé lórí. Kòtò ọ̀tá o, kòtò ọ̀tá o, ẹ má má gbẹ̀jọ. Tá bá ní ká ro dídùn ìfàwọ́ra dégúndégún, tá bá ní ká fi bínú pẹ̀fọn bó ṣe jẹ wá.
Ẹ̀fọn lè fò kánà ra wa ìyọ̀nà méjì méjì o. Bá fi bínú sọ kó sọjà ó lè bára ilé lórí. Òtún ọ̀tá o, òtún ọ̀tá o, ẹ má má gbẹ̀jù. Bínú wa bá dùn ládùn jù ká má ṣe ṣèlérí o. Ìgbà tá bá ń bẹ nínú ogun ká má ṣe ṣàṣìṣọ. Tá bá dáná ejò bó ṣègùn ilé lè dá oró. Bá fi bínú sọ̀nà sí pápá jù kọjá àlà oko wa. Kò tó ọ̀tá o, kò tó ọ̀tá o, ẹ má má wẹ̀ jù o. Tábà ní ká ro jíjù ìfàwọ́ra dégúndégún. Tábà ní ká fi bínú pẹ̀fọn bó ṣe jẹ wá. Ẹ̀fọn lè fò kánà ra wa ìyọ̀nà méjì méjì o. Bá fi bínú sọ kó sọjà ó lè bára ilé lórí. Òtún ọ̀tá o, òtún ọ̀tá o, ẹ má má gbẹ̀jù. Tábà ní kárò bọ̀rọ̀ ṣe dùn á lè ṣàṣìṣe. Nínú àṣìṣe tá a bá tún ṣe ò lè fàyọ́nù. Ọlọ́run ló mọ ohun tó ṣòkùnkùn ká fìjà fún jà. Òtún ọ̀tá o, òtún ọ̀tá o.
Ìyá wọlé.
Adégúndégún bàbá ní ká fi bínú pẹ̀fọn bó ṣe jẹ wá. Ẹ̀fọn lè fò kánà ra wa ìyọ̀nà méjì méjì o. Bá fi bínú
Ìbínú àti ìtara ọmọ ni mo gégùn fún wọn jọ́ náà.
Ẹ bá máa bínú tó bẹ́ẹ̀. Àkọ́bí ọmọ yìí tẹ̀ ń wá jọ́ sí tẹ́ ẹ̀ rí mọ́ látàrí máa yọ ọdún, òun ló padà lè kó lọ́lọ́dọ̀ ọlọ́pàá, òun ló tún wá ṣokùnfà ló tún pa ọmọ bíbí tiẹ̀ gan tí bàbá òun ni.
Irọ́ bàbá, kò rí bẹ́ẹ̀. Àti wáyé pé ẹ tún sọ sítórì mi, ìtàn tẹ́ ti ń sọ bọ̀ látàrọ̀ mò ń tẹ̀lé yín bẹ́ẹ̀ ti ń sọ bọ̀ nísìn, mo wà sure pé kò ṣe dájú mi sọ mọ́. Èmi ni first one daddy. Wọn ò bẹ́ lómi, wọn ò bẹ́ mi síwájú mi, èmi lọ́kọ́ pẹ̀lú àbúrò mi ọmọ Bọ́láńlé.
Ẹ̀yìn ó ti ń yé mi báyìí. Ẹ̀yìn Olúwọlé.
Mama.
Ìrẹ́kọ́ làkọ́bí. Ìrẹ́kọ́ làkọ́bí Àkànní. Nígbò wà kékeré, òun àti ọmọ kan ni wọ́n jọ ṣeré ló bá doyún. Nígbà ọ̀rọ̀ ọ̀hún sì di wàhálà, bó ṣe rèkó nù. Látìgbà òun ni mo rí mọ́, ló fi fìlú lẹ̀ ló fi lọ. Nígbà òun ò sì rí mọ́, yìí òun ṣe wá gba ọmọ òun tí mo kú wá sọ́dọ̀mọ tí mò ń tọ́. Yìí òun ṣáájú wọ. Ìyẹn mo pè lọ́lábísí Àdùnní jọ̀ọ́ fún ọ.
Daddy ò sọ gbogbo léyìí fún wa ni.
Àfọ ìyẹn ní wípé Àkànní ló tún ṣokùnfà ikú ọmọ rẹ̀ Ọlábísí Àdùnní. Ẹni pé béèyàn bá fẹ́ gbẹ́ kòtò ọ̀tá kó má gbẹ́ jìn. Ṣé pé mo fọwọ́ ara mi ṣe ra mi kọ́ báyìí?
Bínú wa bá dùn ládùn jù ká má ṣe ṣèlérí o.
Orí mi o, orí mi
Orí mi ẹ má ké mọ́, ẹ má ké mọ́, ẹ má ké mọ́. Mo fi dá yín lójú pé màá tọ́jú yín.
Olúwọlé, wọn mọ̀ pé jẹ̀ lórí ló fi ń tọ́jú mi. Wọ́n mọ̀ pé mo ti ẹ̀ tún ṣe lẹ́nu fojú jọ láyé ọkọ mi, ọkọ mi. Mo mọ̀ tó bá pé mo ti ẹ̀ tún ṣe lẹ́nu fojú jọ láyé. Wọn ká kan mo ti pẹ̀lú wa, òsì òwe wa, ọkọ mi, ọmọ mi, yóò dá àbọ̀ Olúwa ṣe ọ̀gá fòrò mo dúpẹ́ Olúwa ṣe, Olúwa ṣe. Ọkọ mi, ọkọ mi.
Ẹ má kí mọ́.
Mo kì í mọ́, mo fi kú mọ́, nígbà mo ti rẹ́ mi fojú jọ, nígbà mo tún ti padà fún wọn láyé. Àǹfààní mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Sókè ló fi ń tọ́jú mi. Kọ̀ mi. Kọ̀ mi. Kọ̀ mi.
Ìyá, ẹ mú mọ́ra dáadáa, ẹ ṣàdúrà fún gbogbo àwọn òbí ẹ tó bí ọmọ bá ṣẹlẹ̀ lé lórí.
Ègún mi ṣẹlẹ̀ rẹ̀.
Ó tí àyà àwọn ọmọdé ọmọ ẹ̀kọ́ ní ṣẹlẹ̀ ní ẹ̀rọ mọ̀ bínú jù. Torí kòtò tó yẹ ọ̀tá bá gbẹ́ kí ẹ mọ́ fọkàn sí pọ́ta ni o. Ó lè járe àlejò kó sí o. Àdúrà láfi yanjú rẹ̀. Allahumma anta salamu wa minka salamu wa ilayka yajibu salam wa inna rabbana bi salam tabarakta wa ta'alaita ya zul jalali wal ikram.
Nínú àbádùn ládùn jù ká má ṣe ṣèlérí o. Ìgbà tá bá ń bẹ nínú ogun ká má ṣe ṣàṣìṣe. Tá bá dáná ejò bó ṣoògùn ilé lè dá oró. Bá fi bínú sọ̀nà sí pápá tó kọjá àlà oko wa. Kòtò ọ̀tá o, kòtò ọ̀tá o, ẹ má má wẹ̀ jì o.
Tàbá ní ká ro díjì ìfàwọ́ra dẹ́gùn-dẹ́gùn. Tàbá ní ká fi bínú pẹ̀fọ́n bó ṣe jẹ wá. Ẹ̀fọn lè fò ká nọra wa iye ọ̀nà méjì méjì o. Bá fi bínú sọ kó sọjà kó lè bára ilé lórí. Kòtò ọ̀tá o, kòtò ọ̀tá o, ẹ má má gbẹ̀jì o.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe and comment.